Ṣá ni wọ́n ń jẹ́. Rédíò kan tí wà nílẹ̀ yóò, ó gbajúgbajà ní Accra, Ghana. QH.
Tó ẹ jẹ́ ká kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa, ká kí yín pé ẹ kú dédé àsìkò yìí ní gbogbo ibikíbi tí ẹ bá wà tẹ́tí láǹfààní láti máa gbọ́ wa. Àwọn kan béèrè yín lánàá.
Mo Aláàjì, àwọn tó béèrè mi náà nífẹ̀ẹ́ mi, ẹ̀yin ò béèrè mi.
Àà, níbo làwa tó já sí báyìí? Ṣé bí mò ń jíṣẹ́ náà ni?
Ó yẹ jẹ tán.
Wọ́n béèrè yín lánàá.
Mo mọ̀.
Màá ṣàlàyé fún ọ pé mọ́lẹ̀ lọ́jọ́ àsonto.
Àràrà ẹran mi ń ṣe ni.
Àà, ẹ bẹ́ẹ̀ gbé Àwẹ̀ ò tí ì bẹ̀rẹ̀ tẹ́ fi travel.
Inú àwẹ̀ la wà, ẹja mi.
Àwẹ̀ káímọ̀ ni.
Bẹ́ẹ̀ ni.
Àmọ́ mo ti nígbà tẹ́ bá dé.
Mo ti lọ ní tẹ, mo ti ní Ìbàdàn ní ti ká àṣà, mo sọ fún yín.
Kí lè fẹ́ lọ sí Ìlọrin?
A fẹ́ lọ bẹ̀ owó ní sẹ́ pé ìmáàmù Ìlọrin kú.
Ah, ok, ẹ̀yin lẹ sì fẹ́ sìnkú.
Ara wọn ti sìn.
Mọ́lẹ̀ yìí lẹ fẹ́ sìn mọ́.
Èmi ò tí ì lọ lọrin, kémi náà lọ kí wọn.
Ẹ lọ kí wọn lóhùn.
Ìyìn tí wàá débẹ̀ ńgbà tàṣà wọn ti ká mi mọ́ Ìbàdàn.
Ok, kẹ́kú mọ́ bọ̀ padà.
Bẹ́ẹ̀ ni.
Ah,
Àwọn olówó á béèrè mi.
Ẹ fẹ́ wá gbàyọ̀dá lọ́wọ́ àwọn Ìlọrin kẹ́ tó lọ.
Bẹ́ẹ̀ náà ni. Bẹ́ẹ̀ ni.
Mo sọ fẹ́ nìkan, mo ní jàlámíà kan bẹ tí mo bá yín ràbọ̀ ní Cairo ńjọ́ kan. Ṣé ẹ rántí jàlámíà yẹn?
Mo rántí.
Mo ní ó dàbí pé ẹ ti wọ jàlámíà yẹn wọlé ẹ mu.
Rárá.
Ẹ mọ tó jí tí mo rí.
Ìyìn wọ́n lọ bẹ́ẹ̀.
Ẹnìkan jíṣẹ́ fún mi pé tí n bá rí yín, ó ní kíní ìṣirun tán ló máa ń yọ sí yẹn lẹ́nu yẹn, ọlọ́yọ̀ sí yín lẹ́nu pé èyí tí ẹ fi bu yín.
Ẹ má fi wàrà bò mí.
Máa ṣàlàyé pé ṣí è ṣe pé ẹ lọ kíìsì ẹnìkan tó ń tàn wá gé ń jẹ níbi ẹ ti ń jọ àsonto.
Rárá. Ìrìn àjò pọ̀ ní ẹ mọ̀ sọ bẹ́ẹ̀.
Èyàn ò sì gé ń jẹ lẹ́nu.
Wọn àì gé yín jẹ.
Ẹ rántí pé tẹ́ ẹ bá jẹun nígbà kan, ẹ̀gbọ́n ṣe bó ti mọ, téèyàn bá jàmàlà tán lálẹ́ tí ọ̀wà rántí sanwó.
Ẹ ikú Jẹ lọ́wọ́ èkúté ní ó gé yẹn jẹ lọ́wọ́.
Ta ló lè sọ? Kí ló gé ń jẹ létè? Ẹ̀pẹ́ mọ́.
Eku ò gé mi jẹ létè.
Èèyàn tí ẹ ní irú èèyàn wo ló gé
Ìṣínú ni.
Lóòótọ́. Àbí lipstick ẹnu ẹnìkan lẹnìkan fẹ́ padà géjẹ padà tó pé.
Ẹja àgbà bẹ́ẹ̀.
Ká gbà bẹ́ẹ̀.
Àwọn olówó á béèrè mi.
Àwọn èèyàn náà níbi ọ̀rọ̀ lipstick náà ló ti bẹ̀rẹ̀.
Àdúpẹ́.
Máa ṣàlàyé fún wa pé gbẹ̀ bá dé, ẹ lè fún wa ní ẹ̀kúnrẹ́rẹ́ àwọn ibi tí.
Mo lọ, mo bọ̀, mo bọ̀ ọmọ jẹ́.
Tó ẹ kí àwọn ará ilé kan lè mọ̀ pa àti dé sórí ètò.
A kí gbogbo ilé o wípé a kú ọjọ́ tòní. Alájí bá ti ń kẹ́wọ̀n yẹn, ẹ má gbà lẹ́nu mi o.
Ah, ó ti yé mi, òfin tuntun tó nìyẹn.
Ẹ gbà lẹ́nu mi. A kí àwa múmìnì àti múmìnì òdodo pé a kú àwẹ̀, a kú òǹgbẹ. A kí wa pé ẹ̀mí tó bẹ̀rẹ̀ àwẹ̀ yìí, Olódùmarè yóò jẹ́ kí ẹ̀mí wa kó rẹ́yìn ọ̀ pẹ̀lú oore ọ̀fẹ́ àti àánú tá à ń béèrè ní ọ̀dọ̀ Ọlọ́run.
Àmín.
A dúpẹ́ láti pé a tún ti dé padà sórí ètò, bó ti jẹ́ pé mo rìnrìn àjò ọ̀sẹ̀ kan. Alájú ló rán mi iṣẹ́.
Odidi ọ̀sẹ̀ kan.
Ọ̀sẹ̀ kan ni.
Ó ojú bẹ́ẹ̀.
Mo lọ lọ́jọ́ Ṣẹ́gun.
Ọjọ́ Ẹtì lẹ dé, kì í ṣe ṣẹ́gun sí ṣẹ́gun.
Mo yẹ kí mo ní màá ká sáwọn lọ.
Òótọ́ ẹ sọ bẹ́ẹ̀ náà.
Mo sì dé lánàá.
Ṣé ẹ padà kí asámú?
Akí o.
Ṣé ẹ fún ẹsẹ̀ ọ̀tún?
Alájì.
Irú tẹ mọ́ fọ̀n jí mọ́.
Agodi mo ti kí sámúlà.
Èrò ọ̀pọ̀ ń bẹ.
Agodi mi.
Yídí ẹni yídí agodi.
Kì í ṣe yídì, ilé wa lágodi yìí lẹ́yìn lọ yídì, a ní mọ́sálásí lẹ́yìn ilé wa. Akẹ́yìn bàbá wa, yìí màmá wa pé a kú ọjọ́ mẹ́ta o. A kí gbogbo wọ̀wọ́n olóyè wa pátápátá, àwọn grandfather wa, grandmother wa, matron wa, a kí n pé ẹ kú ọjọ́ mẹ́ta o. A kí gbogbo ẹ̀yà wa pé ẹ kú ọjọ́ mẹ́ta, bó ti jẹ́ pé mo dé, inú mi ò dùn lónìí.
Ah, ah. Inú yín ò dùn pé báwọn àlejò studio àbí báwo?
Àwọn àlejò, inú mi dùn sàlájì, inú mi ò dùn sí yín torí pé ọkàn yín kò kí mi, kí n tètè sọ jáde pé inú mi ò dùn sí yín.
Ah, ah. Inú yín ò dùn.
Ẹ̀yin lẹ polongo ní ọ̀sẹ̀ tó kọjá pé ààyè bọ̀bọ̀ ọjọ́ bí mo bọ̀, mo wá dé ìwà gbọ̀n kankan mọ́ lẹ́nu yín.
Èwo ń bẹ̀ kí n mo pọ̀ ẹran mi létí kí n mo polo.
Ẹ sọ wípé àyè bọ̀bọ̀ àkẹ́ tó dé o, ní ti ṣètò owó ọjọ́ ìbílẹ̀ fún yín, mo wá dé, ẹ wá sọ nǹkan torí pàwọ́ ẹ ti bẹ̀rẹ̀ táwọn ẹ bá bọ́jọ́ bí mi sẹ́ni ẹ mọ̀ fún mi ní nǹkan.
Ebi tí mo sọ jẹjọ ni pé kẹ́ ẹ tó dé, á ti mọ kì í sílé fọjọ́ òbí.
Pé ẹ̀yin Tí ẹ wá kí mi.
Ẹ ọ̀dà ẹ kú múra lé ọjọ́ òbí.
Ẹ̀yin mo gbọ́ rédíò lánàá, ẹ̀ kí mo gbọ́ oúnjẹ ta ẹ̀ kí mi.
Ẹ ìgbà tẹ́ ẹ sì lé ni ẹ ń pé adìẹ tí yóò bá sí lé yóò nìkan ni.
Àmọ́ àwọn mọ̀ pé ọjọ́ okùnjọ́ 5 lé ní àbí?
Ọjọ́ 5 ló kù.
Ok, èmi mọ̀ pé oòrùn tó ẹni pé oòrùn mú ta ń sìn.
Oorun tó
Oòrùn tó sì wà ń ta yìí.
Bẹ́ẹ̀ni.
Téèyàn bá fọṣọ lásìn, ó sì tó aṣọ gbẹ.
Ó tó jíǹsì gbẹ. A kí gbogbo lélẹ̀ kan sí o, a tún ti dé sórí ètò yìí, ètò wa, ètò current affairs. A sì kí gbogbo àwọn àlejò wa tí wọ́n ń bẹ nílé agodo níbi pé wọ́n káàbọ̀. A kí ọ̀túnba ìlú, ọ̀túnba bí ọba àbòmíì. Ẹ̀ ń gbàtà alájú sọ wípé ọ̀túnba ń bọ̀, mo ní a ọ̀túnba ó bá mi jà pé ìbéèrè àwọn wọ́n sọ fún aláàjì pé ọ̀dà bọ́dẹ bábá ní ìbéèrè àwọn ní ẹ rójú tèmi náà, àìsàn sí èmi náà ní.
Ebe ẹ tiẹ̀ nǹkan tó bò lè complain.
A kí gbogbo àwọn àlejò wa pátápátá pé wọ́n káàbọ̀.
Tó Ẹ ṣé ọ̀rọ̀ kan bẹ tí mo reserve gbà tẹ́ sí?
Ọ̀rọ̀ kan gbé mi lọ́kàn o. Ọ̀rọ̀ wo ni ẹ?
Ah, èmi ló ń gbé lọ́kàn, kò ṣe yìí.
Ọ̀rọ̀ tó ń gbé lọ́kàn tí ń gbé mi náà lọ́kàn náà nù.
Ọ̀dà, ẹ jẹ́ kí ṣé àpolówó ọjà ẹyọ kan ni?
Ẹ já fẹsẹ̀ kan lọ.
Tá a bá ti polówó ọjà ẹyọ kan péré, á wà padà sínú agbami ètò.
Ayin.
Iléeṣẹ́ OEA tún gbé tuntun dòde. Àwọn náà pé gbogbo ènìyàn ẹ̀mí àbọ̀. Àìsàn káìsàn èyí tó lè dé bá ní, iléeṣẹ́ OEA ló máa bá ẹ ṣẹ́gun ẹ̀ o. Nílé lọ́kọ̀ lẹ́yìn odi láráyé tí mọ̀ wọn. Iléeṣẹ́ OEA number one ni wọ́n jẹ́ ní tewétegbò oríṣiríṣi oògùn ìbílẹ̀ náà ń gbé jáde fún ìlera, fún àǹfààní gbogbo ènìyàn. Gbogbo products wọn ó wà lóríṣiríṣi àwògbà àrùn, ó ṣiṣẹ́ fún gbogbo àrùn èyí tó ń bẹ lára wà ní capsule, ó tún wà ní olómi. H3 supplement fún ìfúnpá gíga, DT12 ìtọ̀ ṣúgà ló ń ṣiṣẹ́ fún abàtì, fún gbogbo ohun tí ó bá jẹ́ á lè digest. Blood booster, àfikún ẹ̀jẹ̀ nínú àgọ́ ara wa. Ka 360 ó fọ̀dọ̀ tí ẹ̀jẹ̀ ara ají pépé. Ààtò inú eegun ló ń ṣiṣẹ́ fún àròmọ̀lẹ́gùn. Anskits ó ṣiṣẹ́ fún kánsà. Anskits ó ṣiṣẹ́ fún kánsà. Olórí gbogbo wọn ní Túnde o, Túnde kìí ṣàníyò fún gbogbo ogun tó ń bẹ lára. Spiritual problem ó ti lọ. Ó yá, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀. Iléeṣẹ́ òye ló ń pè yín kẹ́mí àbọ̀ o. Àìsàn káìsàn tó ń bẹ lára, ẹ̀mí àbọ̀. Tẹ̀ bá ti débẹ̀, ó lè lọ pátápátá. Ẹ̀mí àbọ̀.
Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé, ẹ kàn sí wa ní OEA compound, along Old Ondo Benin Express Road, nítòsí Bena Farm Junction, lẹ́gbẹ̀ẹ́ Ogun State College of Health Technology, Ìlẹsẹ̀ Ìjẹ̀bú, nípínlẹ̀ Ògùn. Telephone: +234 915 9579685 tàbí +234 818 6536480. OEA, àwọn gangan lọ̀gá.
Iléeṣẹ́ Mọ́ Agrofinance and Investment Limited pẹ̀lú àjọṣepọ̀ Mọ́ Farms Estate ló ní ẹ wá ralẹ̀ o, kẹjàǹfààní rẹpẹtẹ tí ò lẹ́gbẹ́ o.
Bẹ́ẹ̀ ni o, ilé-iṣẹ́ Mọ́ Agrofinance and Investment Limited pẹ̀lú àjọṣepọ̀ Mọ́ Farms Estate ti gbé iṣẹ́ àgbẹ̀ wọrílẹ̀-èdè Nàìjíríà lọ́nà tó yàtọ̀. Mọ́ Farms Estate ń talẹ̀ lọ́pọ̀ yanturu. Bẹ́ẹ̀ nílẹ̀ wọn wà ní gbogbo state lórílẹ̀-èdè Nàìjíríà. Acre by acre ni wọ́n ń ta o. Ẹ wá gbọ́ o, gbogbo àwọn tó bá ralẹ̀ lọ́wọ́ wọn ni wọ́n máa bá dáko sórí ilẹ̀ náà. Èrè tó bá wá wọlé lórí àwọn nǹkan ọ̀gbìn wọ̀nyí, ẹni tó nílẹ̀ ni ó fi ṣèfàjẹ́. Tó bá tó tásìkò tẹ́ fẹ́ talẹ̀ yín, ẹ láǹfààní àti ta ní lọ́pọ̀ mẹ́ta iye tẹ́ rà tẹ́lẹ̀. Bákan náà lẹ tún lè fi ilẹ̀ yín yáwó nílé iṣẹ́ Mọ́ Agrofinance and Investment Limited. Iṣẹ́ ọ̀gbìn ni wọ́n ń ṣe níbẹ̀, torí pé iṣẹ́ ọ̀gbìn níṣẹ́ tó lè tètè gbé orílẹ̀-èdè wa gòkè àgbà. Wọ́n máa bá yín mọ fẹ́ǹsì yíká gbogbo ilẹ̀ yín pẹ̀lú ètò ààbò tó péye. Kò tán síbẹ̀ o, láti ibikíbi tẹ́ ẹ bá wà káàkiri àgbáyé, ẹ ó láǹfààní láti máa wo ilẹ̀ yín. Ẹ ó láǹfààní láti máa wo ilẹ̀ tẹ́ ẹ ní pẹ̀lú iléeṣẹ́ Mọ́ Farms Estate lórí fóònù yín. Ó ti ní bí wọ́n ṣe máa bá yín ṣe é. Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé, ẹ pè +447 900 797 863 tàbí +234 909 039 9999, tàbí kẹ́ẹ̀kan sí wọn lólú ilé-iṣẹ́ wọn tó wà ní nọ́mbà 530 Agége Motor Road, Ìjàyè, Lagos, tàbí Èjùlé Àyìngbà Road nípínlẹ̀ Kogi. More Farms Estate àti More Agro Finance and Investment Limited kórèdà sílẹ̀ mọ́ ẹ́.
Ìròyìn ayọ̀ ti wọlé tó gbogbo ẹni tó ń gbèrò láti ṣèrìn àjò lọ sí Mecca àti Umrah. Ojúlówó iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain International Travels and Tour ni ẹ máa bá lọ o. Àṣé lóòótọ́ ni wípé ẹni ó bá mọ̀nà ló yẹ ká tẹ̀lé. Iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain ti ṣe gbáǹkọ́gbè ètò kalẹ̀ fún gbogbo ọlọ́dani, ẹbí tàbí lẹ́gbẹ́lẹ́gbẹ́, nígbà tí ẹ ó tún máa láǹfààní àti darapọ̀ mọ́ èyí yòówù nínú àgbékalẹ̀ ètò wa tí à ń pè ní executive, standard tàbí economy pẹ̀lú ètò owó sísan ìrọ̀rùn. Kiblatain tí wọ́n máyé rọrùn fún gbogbo alálàájì tàbí ẹni tí ó ṣèrìn àjò lọ sí Umrah lọ́dọọdún níbi gbígba físà ìrọ̀rùn, ilé ìgbé five star tàbí lílọ bíbọ̀ ọkọ̀ bọ̀bìnà tí ò lẹ́jà ń bá kàn nínú. Asheik Abdulfatah Raji Athakofi ni ó máa tọ́ka darí ẹ̀mí wa lọ sọ́dọ̀ Ọlọ́run Ọba Allah. Tẹ̀ bá ti wá ṣetán láti rìnrìn àjò ọdún tí a wà yìí, ẹ máa bọ̀ tààràtà wá sí iléeṣẹ́ Kiblatain International Travels and Tour. Ẹ lè kàn sí ẹ̀ka ọ́fíìsì wa tó wà ní Abuja, Canada tàbí ìlú Èkó ní nọ́mbà 2 òpópónà Òṣòdì, ládojúkọ Terminal 2, Òṣòdì ní ìlú Èkó. Ẹ pè sí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa +234 803 915 4637 tàbí +1 780 802 1142. Kiblatain International Travels and Tour, ìrìn àjò rọrùn fún gbogbo alálàájì.
Tó ayé gbẹ̀ngbẹ̀, àwọn fans wa kan máa ń sọ̀rọ̀ kan
pé
ẹlòmíà ní "Ah, àwọn nífẹ̀ẹ́ sí àwọn ètò tá a máa ń ṣe."
Àdúpẹ́ lọ́wọ́ lọ.
Wọ́n á ní ṣùgbọ́n ìpolówó wa ti máa ń pọ̀ jù.
A gbọ́dọ̀ polówó, àwa kọ́ lálẹ́ tó.
Ṣáà wà ní polówó ọjà àwọn tó gbéṣẹ́ fún wa.
Ń bá wa gbé polówó.
Àwọn tó sanwó.
Àwọn ayéwọ́ sọ̀hún.
Ṣáà wà nílò polówó wọn.
A lò.
Ẹlòmíà ní ẹ ṣáà máa sọ̀rọ̀ lọ, ẹ mọ̀ wulẹ̀ lò polówó, gbèsè lẹ́dá sáwà lọ́rùn yẹn.
Gbèsè ni o.
Àbí èèyàn tó sanwó iṣẹ́ odidi ọdún kan sílẹ̀.
Kò wá ní gbọ́.
Ah, nígbà bá bẹ̀rẹ̀ sí pariwo wá sí ẹ̀yin náà lẹ́tùmọ̀ ní àìbádẹ́ tí mọ̀kẹ́ fàyè díẹ̀ lẹ̀kẹ́ bá wọn.
Bá wọn sí o.
Ọ̀rọ̀ tí ó ṣẹlẹ̀ ní Ọ̀yọ́ sí Aláàfin Ọ̀yọ́.
Ọ̀yọ́ tó súnmọ́ Ìbàdàn ẹ̀nà tán.
Ẹ̀dá. Ẹ sábà sọ̀rọ̀ Mo ti gbọ́.
Ọ̀yọ́ àti Ìbàdàn ebí Ọ̀yọ́ State ni wọ́n. Rárá Alájì, Ọ̀yọ́ àti Ìbàdàn ebí Ọ̀yọ́ State ni wọ́n. Wọ́n yẹ sáà Ṣógun State.
Wọ́n bá yín wí.
Ah.
Ṣe wọ́n bá yín wí léwé rẹ̀ o.
Ọ̀yọ́ àti Ìbàdàn, Ọ̀yọ́ State ni wọ́n.
Ẹ ṣe ẹ rí pé wọ́n bá yín sọ̀rọ̀ kan. Ẹ rí pé tẹ bá wo bí wọ́n ṣe jókòó lẹ́gbẹ̀ẹ́ yín, wọ́n lẹ́pẹ̀pẹ́ mọ́ yín bí ìgbà tí ifo mú yàn lẹ́yìn.
Ìbàdàn lèmi náà.
Ìbàdàn lẹ́yìn náà. Ọ̀dà wọ́n ti di Ìbàdàn báyìí.
Àti tó tán, mo tó tán mọ́ Ọ̀yọ́. Àhódà bẹ́ẹ̀ bá ti dóje yín tó sọ lé wa lónìí nínú.
Tátátá. Ẹ ti jẹ́ kí ẹ sáfẹ́ jẹ́ kó tó bá sá sọ̀rọ̀ ẹni pé ti wò yìí látàrọ̀ tí wọ́n sọ kankan.
Bọ́ bá sọ gan nínú mi ò dùn.
Ah, ó ti dà. Ẹ rí i pé a sọ̀rọ̀ kan ní bí ọ̀sẹ̀ 3 sẹ́yìn nígbà tí àbó ti lọ sóṣù kan.
Kò tóṣù kan.
Nígbà tí Mákindé tó pè pàdé.
Nígbà tí gómìnà sọ wípé Rárá, nígbà tí gómìnà sọ wípé òun pè pàdé o. kóun tó yan chairman.
Ẹ náà ni. Ẹ ó lóun pe Olúbàdàn.
Ìpàdé. Olúbàdàn.
Òun pe Aláàfin.
Bẹ́ẹ̀ ni.
Òun dẹ̀ pé Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́. Pé ṣùgbọ́n ìyàlẹ́nu ló jẹ́ nígbà tí jẹ́ pé Ṣọ̀ún àti Olúbàdàn yọjú, Aláàfin ò yọjú.
Bẹ́ẹ̀ ni.
Ṣé ẹ mọ̀ pé ẹ sọ̀rọ̀ kan jọ́ náà lọ́hùn? Ìmọ̀ bóyá ẹ lè rántí.
Gbogbo wa dọjọ́ kejì, Aláàfin wa jáde.
Aláàfin wa jáde pé
wípé gómìnà ò pé òun o. Aláàfin fi yé wa pé gómìnà ń parọ́.
Gómìnà dẹ̀ sọ openly ni pé òun kò òun pe ẹ mẹ́tẹ̀ẹ̀ta o, pé ká tó wá yin ta ni ó jẹ́ alága àwọn lọ́balọ́ba nípínlẹ̀ Ọ̀yọ́.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Àwa ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta àtèmi tí mo jẹ́ gọ́fúnà, ẹ jẹ́ àjọ sọ.
Bẹ́ẹ̀ni.
Wọ́n ní ṣùgbọ́n ó yà wọ́n lẹ́nu pé Aláàfin ò wá síbẹ̀. Ṣùgbọ́n lẹ́yìn ìgbà yẹn la rí nǹkan tí àwọn kan gbé jáde lọ́yọ̀ọ́ tó wá papọ̀ mọ́ tí Aláàfin ṣe, ìwà tàláàfin wù.
Bẹ́ẹ̀ni.
Àwọn kan kọ lẹ́tà sílé ẹjọ́, wọ́n ní kán bá wọn, wọ́n lọ fẹ́ kí ilé ẹjọ́ bá wọn pàṣẹ fún kábíyèsí pé gbogbo ibikíbi tí wọ́n bá ti lè máa rí Aláàfin bíi nọ́mbà 1 kó mọ̀ mọ́ lọ síbẹ̀ mọ́.
Bẹ́ẹ̀ni.
Pé àwọn fẹ́ kí ilé ẹjọ́ bá wọn pa láṣẹ pé torí láti ibi tílẹ̀ Yorùbá ti bẹ̀rẹ̀ débi tó parí sí, Aláàfin ló gbọ́dọ̀ máa jẹ́ bàbá gbogbo wọn.
Bẹ́ẹ̀ni.
Ọọ̀ni sì wà lọ́hùn tá à ń wò báyìí náà pé kápẹ́tọ́jú orí náà ẹ ó ṣe pé bóyá Aláàfin jù wọn lọ náà lọ́jọ́ orí bẹ́ẹ̀ yẹn. Tá a bá dẹ̀ fẹ́ sọ̀rọ̀ ti pò tí wọ́n ti tọ́dún 10 tí wọ́n ti jẹ, kí wàá ní sáwọ́ wà gbéyàbọ̀ dání ni Pé ńgbà bá ní Aláàfin ló máa jẹ́ bàbá fún gbogbo ọba nílẹ̀ Yorùbá. Now wọ́n pe Aláàfin, wọ́n pe Ṣọ̀ún, wọ́n pe Olúbàdàn. Ìgbà tá Aláàfin ò lọ síbẹ̀, ṣé ẹ rántí ọ̀rọ̀ kan tẹ́ ẹ sọ́njọ́ náà? Ìmọ̀ bóyá ẹ lè rántí.
Ọ̀rọ̀ pọ̀ o.
Bọ̀ tó lọ́rọ̀ kan tẹ́ ẹ sọ tó tóbi tí mo lè sọ̀rọ̀ yóò pọ̀ jù báyìí.
Alájẹ ẹ̀ sọ.
Ìjọ náà lè sọ pé ṣáláàfin ò ní yọ Mákindé, ṣé gómìnà ò ní yọ Aláàfin báyìí?
Gómìnà tí yọ Aláàfin báyìí tá a bá mọ́ o.
Máa sọ fún mi ní à gómìnà kò lè yọ Aláàfin.
Gbọ́dọ̀ sọ fún yín pé ayé ìgbà kan làwọn ọba tóbi lọ́wọ́ ìsìn chairman gan yọ, wọ́n ń yọba dànù.
Ṣùgbọ́n gbà tẹ ní pẹ̀lú tálàfin ṣe, a ti gbọ́ rí nínú ìtàn náà pé wọ́n yọ Aláàfin kan nínú ìtàn pé.
Ọ̀yọ́ tí wọ́n ti ń ṣẹlẹ̀, Ọlọ́run ṣàánú wa ni.
So now nígbà tí mo wá rí i pé àwọn tó jọ̀yọ̀ Mèsì ṣé bá fọbajẹ́ ni wọ́n.
Wọ́n ti yàn wọ́n lọ́ba ní ìsìn.
Wọ́n wá yan méje nù pé kan náà ó dọba nínú Ọ̀yọ́ yẹn náà.
Aláàfin tó ń gba Premier League ó ti wà Championship.
Ó wá dàbí ìgbà tí pé wọ́n fẹ́ fi járáǹkì Aláàfin wálẹ̀ pé káwọn ọba míì náà yí ká.
Àbí Bẹ́ẹ̀ni.
Torí àgbọ̀rí àwọn Ọ̀yọ́ Mèsì ti wà bẹ́ẹ̀ tipẹ́, wọn àsáfì wọn jọba. Bẹ́ẹ̀ni, Ọ̀yọ́ tóbi, bẹ́ẹ̀ni.
Nínú Ifẹ̀ wọ́n ní ọba 34 or 37.
37.
Ìkankan ò dẹ̀ dí kankan lọ́wọ́.
Bẹ́ẹ̀ni.
Wọ́n ní so ìyẹn ló ń jẹ́ kí Ọ̀ọ̀ni máa jẹ́ Ọ̀ọ̀ni.
Mo wà nínú ọdún.
Etí Ọ̀ọ̀ni gan fi ń dùn.
Mo wà nínú ọdún Mo wà nínú ọdún ajé, ọba 37 ló jókòó tì.
ni pé ọba pọ̀ lábẹ́ mi.
Yes. Ní Abẹ́òkúta náà márùn-ún ni wọ́n. Àwọn ti bára.
Ní Abẹ́òkúta nínú.
Márùn-ún ni wọ́n.
Aláké wá ló lórí gbogbo. Àwọn òṣìṣẹ́ wọn gbọ́.
Wọ́n mẹ́ni tó jó lórí.
Ṣẹ̀rí nǹkan tí wọ́n ṣe ní Ọ̀yọ́.
Tí wọ́n bá sì ń pín chairman, state chairman lọ́ba.
Lọ́ba lọ́ba.
Àwọn yòókù ọba wọn pín Aláké, Àwùjalẹ̀, àwọn náà jọ ń rotate chairman
láàrin ara wọn tẹ́lẹ̀ bá ṣe fún ìgbà díẹ̀.
Ẹlẹ́ẹ̀kejì kínní náà ló ń bá wọn pín ọba Ṣàgámù orí ọba Ṣàgámù tó lórúkọ tí wọn òun náà tún bá wọn pín chairman lọ́ba lọ́ba.
Mo rò pé irú yẹn náà ló fẹ́ ṣẹlẹ̀ lọ́yọ̀ọ́ tó fi ní pé Ṣọ̀ún wà ń bẹ̀ l'Ógbómọ̀ṣọ́, Aláàfin wà ń bẹ̀, Olúbàdàn. Ṣùgbọ́n wọ́n wá ní kinní yẹn, wọ́n ní kò dùn mọ́ Aláàfin nú pé Aláàfin ní tí wọ́n bá fẹ́ jẹ. Ṣùgbọ́n ṣá ibi táwa fẹ́ fàyọ̀ ń bẹ̀ ni pé bí wọ́n ṣe wá fi àwọn Ọ̀yọ́mèsì tí wọ́n sọ méje nínú wọn di ọba, ó ti wá fa ìkùnsínú.
Kò gbọ́dọ̀ fa ìkùnsínú.
Àwọn kan ní tí gómìnà ṣe dáa, àwọn kan ní nǹkan tó ṣe ò dáa.
Ní tí gómìnà ṣe dáa, torí pé ní tí gómìnà ṣe dáa yóò fi
táwọn èèyàn kan náà ń sọ nìyẹn.
Ṣẹ̀rí tí mo sọ pé Tálàfin ṣe ò dáa ni pé ṣẹ̀rí Aláàfin ó yẹ kó tètè gbà láti sọ pé òun náà máa pẹ̀lú wọn láti fi àwọn yẹn kó wọn wá ní pọ̀ tó yẹn mọ́.
Bẹ́ẹ̀ni.
Ok, ó lè má ju bí mẹ́rin lọ. Ok.
Bẹ́ẹ̀ni.
Táwọn tó jẹ́ kókó kókó.
Kí wọ́n fi wọ́n jẹ ọba.
Bẹ́ẹ̀ni.
Yóò wá tún fún láǹfààní lórí Ìbàdàn
Ok.
Lórí Bẹ́ẹ̀ni.
àti lórí Ògbómọ̀ṣọ́.
Ok.
Ọba tèmi ń fọba jẹ.
Bẹ́ẹ̀ni.
Àmọ́ n tó ṣẹlẹ̀ níjọ́ kìíní sí bàbá tó bí Lámídì
Adéyẹmí
lókè lọ́hùn-ún
òun ni ó tún ń bọ̀ wá repeat rẹ̀.
Bẹ́ẹ̀ni.
Tí ò dẹ̀ yẹ kó ṣẹlẹ̀.
Tí Awólọ́wọ̀ fi yọ bàbá rẹ̀ lójú.
Torí wọ́n sọ pé a ti gbọ́ nínú ìtàn pé Aláàfin kan náà ní.
Bẹ́ẹ̀ni.
Awólọ́wọ̀ ló yọ.
Láàrin ọdún kan.
Ìwà náà dẹ̀ ni.
Tí Aláàfin of Ọ̀yọ́
Sẹ́rí títí bàbá yẹn òun tí tòun
Lépè ìgbà yẹn. Bọ̀dé Thomas ni Aláàfin wọ̀n ní pé tó fi gbógun Awólọ́wọ̀ náà fi yọ
Ok, ó fi bínú ṣépè Fún Bọ̀dé Thomas.
fún Bọ̀dé Thomas.
Because Bọ̀dé Thomas
Thomas ní kọ́ bó dúró kó kí o.
Ó jẹ́ ìgbẹ̀bọ̀jẹ́.
Ok.
Òun ló mú Awólọ́wọ̀ pẹ̀lú Ọọ̀ni of Ifẹ̀ ìgbà náà.
Ok.
Mú wọn ṣe ẹyọ kan.
Ló ń bá wọn lépè, òun wá gbókú.
Ó ní kó máa gbókú náà wá gbó ni.
Fi bàtà wà pé òun ló fi wọ́n lépè.
Ó ní kó máa gbó lọ.
Bàbá tó wà ní abẹ́ ọ̀rọ̀ ní bàtà tó wọ̀.
Nǹkan ọ̀rọ̀ kẹnu.
Ọ̀rọ̀ kẹnu Alájì.
Ọ̀rọ̀ kẹnu ó dà ibi tí à ń lọ lórí ẹ̀ á padà sórí ẹ̀.
Á padà sórí.
Ẹ jẹ́ kí á dá àwọn àlejò wa lóhùn torí pé ṣe ń pa àwọn àfa Àsìkò ṣé ká sọ pé Ṣé ká sọ pé àsìkò wọn la wà yìí?
Àsìkò wa la wà yìí. Àsìkò wa àwa.
Ká sọ pé àsìkò àwọn àfáà la wà yìí, àsìkò wẹ̀ inú sísìn tí wọ́n la wà yìí, inú òjò tí wọ́n, àsìkò òjò tí wọ́n.
Ìgbà ìkéré oko rè.
Kéré oko, ẹ ṣeun, mọ̀ ń pẹ́ sọ ìsáfẹ́ sọ tààrà tẹ́lẹ̀.
Ẹ bá bàbá gan gbọ́ Yorùbá jẹ́ àwọn kan lọ.
Nígbà tí gómìnà bá ń fi àwọn baálẹ̀ jẹ.
Èébú gan ló kákùtì.
Alájì, ṣẹ́rí nǹkan tí kátó nìdí, ṣẹ́rí nǹkan tí Ọọ̀ni fẹ́ ṣe ló yẹ kálàfin ti ṣe.
Ògbómọ̀ṣọ́, ẹ̀yin náà sì wà lórí ìjókòó.
Ṣẹ́rí nǹkan tí
Wọ́n sọ pé àwọn gbọ́ Yorùbá jù yín lọ.
Ẹ̀rọ àwọn ọ̀já tí ibi tí wọ́n lọ làwọn ń lọ.
Ṣẹ́rí nǹkan tí Ọọ̀ni fẹ́ ti ṣe ló yẹ kí Aláàfin ti ṣe.
In fact, ó mì pé Aláàfin gẹ́lẹ́ kó ti fi wọ́n jẹ fúnra rẹ̀.
Ó yẹ kó fara mọ́ Ó yẹ kó fara mọ́ gọ́fúnà kí wọ́n jọ wá fi wọ́n jẹ.
Níwọ̀n gba Kábíyèsí. Nígbà tí Ọọ̀ni fẹ́ débẹ̀
Tàbí kàn fún orúkọ àwọn tó fẹ́ fi gọ́fúnà mo fẹ́ fọ́ báyìí joyè.
Gbogbo àwọn baálẹ̀ Gbogbo àwọn baálẹ̀ tó wà nífẹ̀ẹ́ pátápátá.
Wọ́n fọwọ́ sí ọ̀dọ̀.
Gọ́fúnà, kò sí nǹkan tó mú gọ́fúnà, wọ́n lè gbọ́ pa àṣẹ lé wọn lọ́wọ́, àmọ́ dé yẹn, Aláàfin ló gbé lé wọn lọ́wọ́.
Ẹ wò, látìgbà tí bó ṣe kú ọ̀la tí wọ́n fẹ́ fi wọ́n jẹ, bẹ́ẹ̀ làwọn kan ti ń pariwo pé ẹ má jẹ́ ó ṣẹlẹ̀ o, ẹ gbọ́dọ̀ fi wọ́n jẹ lọ́yọ̀ọ́, inú Aláàfin ò dùn sí o, ẹ gbọ́dọ̀ fi wọ́n jẹ o.
Ó yẹ kó yọjú sí wọn ní.
Nínú Ọ̀yọ́ kò gbọ́dọ̀ ṣẹlẹ̀ o.
Ó ṣẹlẹ̀.
Nínú Ọ̀yọ́ kò gbọ́dọ̀ ṣẹlẹ̀ o. Ọjọ́ pé ó padà ṣẹlẹ̀.
Aláàjì, kò sẹ́ni tí ó di gómìnà lọ́wọ́ o. Gómìnà ìpínlẹ̀, kò sẹ́ni tí ó di lọ́wọ́ o.
Wọ́n ní ò gbọ́dọ̀ ṣẹlẹ̀ o. Wọ́n ní ẹ sọ fún Mákindé, kódà wọ́n sọ gbà yẹn, wọ́n ní ẹ sọ fún Mákindé kó má dá wàhálà lẹ̀ lọ́yọ̀ọ́ o.
Kò sí wàhálà kankan.
Mo sáà rò pé gbà tọ́jọba pé a wo àfikún ọjọ́ bó ṣe èmi tí ẹ̀rọ pé òjò ọ̀rọ̀ tí ọba gbogbo nǹkan jẹ́.
Kò sí wàhálà kankan, àwọn yẹn jẹ́ àwọn yẹn mú.
Òórùn rẹ̀ bí nǹkan mi.
Bẹ́ẹ̀ ni.
Ní ilẹ̀ tí ọ̀rọ̀ Aláàfin jọba lé lórí, ó ti tún di tàwọn kan.
Ah. Ah, ṣé rí tá a máa ń sọ nìyẹn pé tọ́rọ̀ bá ti ń pẹ́ yóò máa gbọ́n sí ni o. Tọ́rọ̀ bá ti ń pẹ́ yóò máa gbọ́n sí. Mò ń gbọ́ wìrìwìrì kan sìn, ṣé ẹ mọ̀ pé ètò tá a rí tó clear ni pé Aláàfin ò gbà fọ́ Ọọ̀ni.
Bẹ́ẹ̀ni.
Ọọ̀ni ò dẹ̀ ní problem pẹ̀lú Aláàfin.
Aláàfin ò gbà fún Ọọ̀ni nìkan, kò gbà fún Olúbàdàn, kò gbà fún Ṣọ̀ún.
So àwọn ò ságbàfẹ́ ní kankan nígbà tí èsàgbè blow wọlé ni pé àwọn sáfẹ́ máa jà lọ́tà wọn ni.
Ẹ̀mí Àlọ́rin nìkan ló gbà fún tó lọ tẹríba fún.
Ẹ wá wí imagine.
Bẹ́ẹ̀ni.
Ẹ wá imagine.
Ṣé wọ́n jà lórí ìgìrì ni? Dáàbí já wá sí rí.
Ṣé ẹ pè wá, ẹ wá fẹ́ dùn àlọ́rọ̀ ni?
Ẹ dákun, ta tún èwo ni tiwọn?
Ọ̀yọ́ ni wọ́n.
Rárá, Ẹ̀mí Àlọ́rin ló lọ tẹ̀ fún ni ètò ìṣẹ̀lẹ̀ là ń sọ.
Sọ́yọ́ láàfà. Sọ́yọ́ láàfà, ẹ dákun, ẹ mo wá fẹ́ ẹ jọ Ẹ wò, mo fẹ́ kẹ́ ẹ correct wa fún ẹ wò àfà.
Ẹ mú wa, ẹ mú wa.
Alájọ àmọ́ nǹkan tí Ọọ̀ni ṣe tó yẹ Aláàfin ṣe.
Àfà, mo fẹ́ kẹ́ ẹ correct wa Mo fẹ́ kẹ́ ẹ correct wa fún nǹkan kan.
Bẹ́ẹ̀ mo sọ pé Ọ̀yọ́ wà láàfin, ó wà nínú ilé.
Etí mo tiẹ̀ fẹ́ Etí mo fẹ́ béèrè ni pé ṣé ẹ jọ, ṣé èébú là ń bu látàárọ̀ ni?
Wọ́n lè sọ fún wa nǹkan tó ṣẹlẹ̀ gan.
Lójú ti tèmi, ọjọ́ bíi pé ìbúlẹ̀ bu wa ni.
Tọ́rọ̀ bá jọ bí òwe kì í ṣe èbú.
Ṣé rí, mo láìkì kan tá a fà sọ, wọ́n ní ẹ ò gbà tá a sọ, ọba àwọn Ìgbò sọ̀rọ̀ kan níjẹta.
Bẹ́ẹ̀ni.
Ó wà níbi program kan tí Tinubu wà.
Tí àwọn Traditional rulers.
Ọọ̀ni náà wà ń bẹ̀. Bẹ́ẹ̀ ni, ìgbà tí wọ́n wá ní kí màá bàbá yẹn sọ̀rọ̀, ọba àwọn Ìgbò, ó wá fèsì Tinubu.
Bẹ́ẹ̀ni.
Ọ̀nà gbọ́ pé àwọn Ọọ̀ni tí wọ́n jókòó yìí, àwọn Ọọ̀ni, ó náà rí i pé gbogbo wọn wá bá yín pé kẹ́ ẹ fi Sunday Igboho sílẹ̀.
Wọ́n fẹ́ fi
Ó lè ẹ̀dẹ̀ fi sílẹ̀. Ó ní now Nnamdi Kanu tọ̀dọ̀ táwọn, kí ló ń ṣe ní Sokoto? Ó nítorí ọ̀rọ̀ yẹn lọ́fẹ̀ẹ́ jẹ mọ́rọ̀ àfà.
Onítẹ̀bà fẹ́ Nàìjíríà.
Ó ní lójú ti tòun, bàbá ṣe sọ yẹn ló ṣe sọ, ó ní lójú ti tòun, ẹ̀ṣẹ̀ tí Sunday ṣẹ̀ òun náà ní Nnamdi, ó ní lójú tọ̀dọ̀ tòun ṣẹ̀dẹ̀ pé ẹ̀ṣẹ̀ yìí ò jọra wọn bọ̀. Ọba yẹn wá sọ pé mo dẹ̀ láìkí bọ́ba yẹn ṣe sọ.
Ó gbé kalẹ̀ pé lójú tọ̀dọ̀ tòun.
Ọba ní lójú ti tòun, ṣé ẹ̀gbẹ́ kò sọ pé bó ṣe rí nìyí?
Wọ́n wà láàyè.
Ẹ kàn fẹ́ máa fìyà jà wá yíbò.
Tó sọ ní ó ní lójú ti tòun, ọ làwọn rí i pé Sunday Igboho ti yín àti Kanu, ẹ̀ṣẹ̀ kan náà ṣe lójú tọ̀dọ̀ tòun nìyẹn. Ẹni pé àfa sọ pé wọ́n ní lójú táwọn wọ́n lè bú lọ́jọ́, wọ́n lè dà sí.
Àfa ò ní bínú.
Ẹ̀dà ẹ̀ wò
Àfa ò ní bínú. Ṣe rí.
Àfa ní sẹ́ pé láti wá gbọ́ rẹ̀.
Ọ̀rọ̀ yìí lọ́wọ́ wa. Àwọn tó ń sọ̀rọ̀ lórí social media, mélòó ni wọ́n lẹ̀ mọ́ tẹ́tẹ́ mélòó? Ọ̀kan náà mo send sí ní bí omi. Mo ṣe rí iná gbàm náà tí kìíní ẹ̀sẹ̀ lẹ́jọ́ tó ṣẹlẹ̀ lọ́jọ́ Friday yẹn náà ni mo send sí pé wọ́n máa ṣerú nǹkan báyìí lọ́yọ̀ọ́. Ẹ̀ sọ̀rọ̀.
Ní tó ṣẹlẹ̀ lọ́yọ̀ọ́, Inú ọ̀pọ̀lọpọ̀ ó ṣe party, inú ọ̀pọ̀lọpọ̀ dùn. Ètò ẹ̀ka láàfin ti kọ́kọ́ ṣe ní gómìnà ṣègbà tí Ọọ̀ni fẹ́ jẹ, gbogbo àwọn baálẹ̀ tó wà lábẹ́ Síjú Adé ńgbà yẹn, ó sọ wọ́n dọba.
Ah, ayé bọ̀bọ̀, ẹ ti fẹ́ dájà lẹ o.
Ìdálẹ̀.
Ẹ ti fẹ́ dájà lẹ o. Ah, ṣé màmá yín ni ká pè wọ́n àbí? Torí mi mọ màmá kan pè ń sìn, màmá kan send message sí mi.
Gbogbo màmá ni màmá wa.
Màmá kan send message sí mi.
Kí
Wọ́n ní happy birthday to my wonderful twins. Àbí kan náà.
Ẹ ká dáadáa ẹ má mọ.
Message yẹn ò clear.
Kò ní àwọn ọ̀dà.
Màmá kan Màmá kan message mi sí, mo kàn rí message wọn.
Màmá kan. Ọ̀dà.
Mo rí message wọn, wọ́n sá ní happy kí náà tiẹ̀ kọ ẹni ẹ fẹ́ jọ nọ́mbà lọ́lì màmá bọ̀tẹ̀ wọ́n ní my wonderful son.
Bọ̀dé ṣe nọ́mbà wọn. Wọ́n ti gbóhùn mi ti pẹ́.
My wonderful son, wọ́n happy birthday in advance. Wọ́n náà kí gbogbo family members o pé my wonderful son. Ṣé ẹ lọ́mọ kan ní studio ni?
Tó bá ti pè yín.
Bẹ́ẹ̀ ni.
Ohun ó kílẹ̀ ibẹ̀ yìí ò lè kà dáadáa.
Ẹ kò clear ni. Tó ẹ jẹ́ kí a padà sórí ọ̀rọ̀ yẹn.
A padà.
Torí tá a bá ní àmọ́ sọ kódà ìta àwọn àṣà àdúrà tá a fẹ́ ṣe fún lọ́lí màmá gan-an á jẹ́ ti gbàgbé. Tó ẹ jẹ́ kí ẹ jẹ́ àfa ò bọ́ bí.
Tí bá yẹ pẹ́ ní dìde ni tí bá dọ̀tí wà bí tọ́yọ̀ wà bí tí lọ́rí wà bí tó gbọ́mọ̀sọ̀ wà bí ní sọ̀rọ̀, ṣùgbọ́n ìlú sọ̀rọ̀.
Àfa aláfikẹ́ dìde.
Ọlọ́run tó wá mú yín, Ọ̀yọ́ náà ló tún padà wá lé méjì dé.
Ẹ yà fà ẹ bọ lápá bí.
Rajà ní Accra, Ghana. QH rédíò.
Ọ̀túnba, ẹ máa bọ̀ ní ẹgbẹ́lágbọ́ ibi a bá ti rí àwọn àfa, a ti mọ̀ pé ẹ̀yin bàbá gbọ́dọ̀ tẹ̀lé wọn. Ah, ntí àwa asáfà kan ń wo àwọn òbí tí ìyá ò jẹ lára gbogbo wa látàárọ̀, èmi ọ̀pọ̀ yọ ni wọ́n.
Bóyá wọ́n ti ń pàṣẹ pọ̀.
Ojú àfáà ti
Ẹ bá ń àríjìdè kan súnmọ́ microphone yẹn dáadáa. Ah, irọ́ ayò kan súnmọ́ wájú sí pẹ̀lú ẹ̀ dáadáa. Ẹ o àtọ̀túnba náà.
Bẹ́láde, kò sí. Kò sí.
Irọ́ ẹ ayé, ẹ jẹ́ kan sún wáyé kẹ́ ẹ títọ̀dọ̀ wọn yẹn bá lè bọ́ sí ẹ káfà súnmọ́ bí Torí kámẹ́rà ẹ̀kọ́ tó bá wá súnmọ́ wọn yìí, ẹ máa fa máìkì yẹn tẹ̀lé wọn torí pé bẹ́ẹ̀ ni ayé gbẹ̀ngbẹ̀ lọ́lí màmá ti kí ikú birthday in advance.
Kán lọ sọ́hun yẹn.
Mo délé o yẹn wá clear.
Ó clear. Wọ́n kàn ní mo padà rí tí inú ọkàn wọn lọ wà, wọ́n ní bọ́n kí ayé bọ̀bọ̀ tí my son yẹn ní òkè ń clear, tí my son ní òkè ń clear. Wọ́n ní báwọn kì í pé ẹ kú múralẹ̀ ọjọ́ òbí. Ẹ wá lórí ọ̀fẹ́ pé àwọn àfáà fẹ́ ṣe special prayer fún lọ́lí màmá. Ẹ̀hẹ́, torí pé ọ̀rọ̀ wọn àdúrà ló jẹ mọ́. Ẹ kàn bá súnmọ́ wájú díẹ̀, ẹ bá súnmọ́ wájú díẹ̀. Ẹ o àfà.
Naam.
Ẹ bá gbóhùn sókè díẹ̀ kó àwọn òtẹ́ fún sàṣàlátù yẹn.
Masha Allah.
Ẹ màmá kan bẹ ọ̀túnba, àwọn ti mọ̀ wọ́n tẹ́lẹ̀.
Ìyá gbogbo lé ni.
Ìyá gbogbo ilé, orúkọ yẹn gangan lọ́túnba ti sọ yẹn, àwọn ti mọ̀ wọ́n tẹ́lẹ̀. Ṣé wàá rí mọ̀mọ́ tá à ń sọ yẹn, a máa wá ṣe prayer tiwọn lọ́tọ̀. Àkọ́kọ́ fẹ́ kẹ́ bá wa ṣe prayer fún gbogbo àwọn tó ń gbọ́ wa káàkiri gbogbo àgbáyé, kẹ́ bá wa ṣe prayer fún àwọn tí wọ́n máa ń ran iléeṣẹ́ wa lọ́wọ́ àti ìlọsọ́dọ̀ lọ́lí màmá o, because tọ̀dọ̀ tí wọ́n special ni. So ẹ kọ́kọ́ bá wa ṣàdúrà fún, kò ní dàbí pé bóyá lọ́lí màmá gan láti ẹ̀wà gbé síwájú.
Àwọn tó ń gbọ́ wa.
Wọ́n ti fowó àdúrà ránṣẹ́ o.
Àwọn ẹ ṣe lọ́lí màmá.
Gbogbo wọn náà ni.
Ah,
Wọ́n ti fowó àdúrà ránṣẹ́.
Ẹ irọ́, irọ́.
Káfá àmọ́ṣe ìyọ̀nù kó wọ́n sẹ́mọ̀ tí wọ́n ní tí Tí kíní kan bá tẹ́gùn bá máa jó ni.
Ọlọ́run bá wa ṣe. Bẹ́ẹ̀ ni, orí Ọlọ́run dẹ̀ wá ṣe. Inú mi dùn pé lọ́lí màmá náà ń gbọ́, wọ́n ń gbọ́ yín lọ́ba yìí láti Amẹ́ríkà báyìí, wọ́n ń gbọ́ ètò lọ́ba ṣe ń sọ̀rọ̀ yìí.
Gbogbo àdúrà tẹ́ dàbà ṣe láyé, ìrìn rẹ̀ lọ́sọ́dọ̀ Ọlọ́run òun náà ní sàdákà, àbí bẹ́ẹ̀ kọ́ ni?
Masha Allah.
Tọ́ pẹ̀lú gbọ́lọ́run.
So ẹ kọ́kọ́ já bẹ̀rẹ̀ prayer yìí pẹ̀lú àwọn Family members pátápátá, gbogbo àwọn tó ń gbọ́ wa, àwọn wọ́n pọ̀ gan o, wọ́n pọ̀ gan. Ká bá kàn ní kàkà díẹ̀ bẹ́ẹ̀, a lè sọ̀rọ̀ nípa senior prophetess Mama J, àwọn wà ní London. So a lè sọ̀rọ̀ nípa Mrs Taiwo Ìyálọ́jà, àwọn wà ní Dublin. A lè sọ̀rọ̀ nípa ìyáàfin Mọ̀níkà Akínpẹ̀lú, Yèyé Atáyéṣe, àwọn náà wà lamẹ́ríkà. A lè sọ̀rọ̀ nípa Mr Moses D1, àwọn ń bẹ ní France. A lè sọ̀rọ̀ nípa Dickiness Ọláìdé Adédèjì, Amẹ́ríkà làwọn náà ti ń gbọ́ wa. A lè sọ̀rọ̀ nípa sanu wa, Mrs Abraham Ìlọ, àwọn náà wà lamẹ́ríkà. Mrs Adébùkọ́lá láti Canada, ibẹ̀ làwọn wà. Mrs Florence Oyèbánjọ, àwọn ń bẹ ní Sùúrùlérè lẹ́kọ̀ọ́. So bá a ṣe ní àwọn èèyàn káàkiri káàkiri nìyẹn. Mrs Ọmọwá, àwọn ń bẹ ní London. Ayé kò tọ́, àwọn wà lẹ́kọ̀ọ́. Mr Adéyẹmí Babson, àwọn náà wà ní Ìkòròdú. Ẹnìkan béèrè pé, ah, Mr akíláfẹ́ pa àwọn ti Ghana, ẹ àwọn ti ta gan, wọ́n ti fún Ghana lọ́rùn débi pé Ghana tí ó wọnú ẹ̀ gan. So tẹ́ bá ti wá bá wa kí gbogbo àwọn èèyàn tó ń gbọ́, ẹ lè rántí ó kọ wọn, ẹ kàn fàdúrà yẹn ránṣẹ́ sí wọn generally pé a mọ rírì wọn, àdúró tì wọn. Ìdí tẹ́ fi máa bá wa ṣe general bẹ́ẹ̀ yẹn ni pé gbogbo wọn náà ni wọ́n nífẹ̀ẹ́ wa, ṣùgbọ́n tí Lọ́lí Màmá wa pọ̀ lápọ̀jù, tí Lọ́lí Màmá ó pọ̀ lápọ̀jù. Tá a bá sọ pé àdúrà wọn pọ̀ lápọ̀jù, nǹkan táwọn náà ṣe fún wa ó ti pọ̀ lápọ̀jù. Ramadan program, ẹ wo ìgbà tẹ́ ẹ wọ studio sìn, báwo lẹ bó ṣe rí inú studio bẹ́ẹ̀ ṣe wọ studio?
Ó ká màmá.
Ẹ̀rí pé ká màmá, ẹ̀rí bó ṣe rí ńlẹ̀.
Ó gọ̀ǹtì ọ.
Orí ọ̀fẹ́ Lọ́lí Màmá ni.
Lọ́wọ́ máa bá wa bọ̀.
So ẹ bá mi gbọ́, ẹ jẹ́ kó yín ẹ jáde dáadáa.
Sọlú ala nabi karimi.
Alayhi wa sallam.
Sọlú ala nabi Mustafa.
Sallallahu alayhi wa sallam.
Tó akí Ọlọ́run ọba.
Àdúpẹ́.
Ọba tí ò ní bẹ̀rẹ̀, tí ò nópin, ó náà lọ́ba tá a kí ìkẹ́ àti gẹ̀kọ́ wọn bá Adéwálé anábìwá Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Àfọlá bíbí anabi, àfọlá anabi àfi bẹ̀wọ̀ Ọlọ́run ọba.
Alájà Bùnmi, Alájà Bùnmi àti ìyá àwọn boys láti Amẹ́ríkà, message tí wọ́n náà ti wọlé, àwọn náà tó kí.
Radio.
QH QH Radio.
QH Radio. Ọlọ́run o, àfọlá anábìwá Muhammad àfi bẹ́ẹ̀.
Sallallahu alayhi wa sallam.
Ayé tí ń fẹ́ yín, gbogbo àwọn olólùfẹ́ yín náà lẹ tó ní kásàdúrà fún yín yìí, kásàdúrà fún wọn. Ayé tí ń fẹ́ wọn, ayé tó wá ń fẹ́ yín, àfọlá anábìwá Muhammad àfi bẹ́ẹ̀ Ọlọ́run ọba.
Alayhi wa sallam.
Ọlọ́run káyọ̀ tó máa fẹ́ yín sí ni o.
Àmín o.
Àánú Ọlọ́run tó wà lára yín, Ọlọ́run má jẹ́ ó kú láéláé. Gbogbo àwọn olólùfẹ́ yín, gbogbo ohun tí wọ́n ń fẹ́ pátá lóore, Ọlọ́run má ṣàbá fi lé wọn lọ́wọ́. Bá a ṣe pọ̀ tó yìí, bá a ṣe wà ń bì, bá a sọ wo ṣe papọ̀ náà làníyàn wo ṣe papọ̀. Ìtẹ́lómìn ti fẹ́, tẹ́lómìn ní, ẹlòmíì ò tí ì ní.
Bẹ́ẹ̀ni.
Gbogbo nǹkan yòókù táwọn rawọ́ ẹ̀bẹ̀ níwájú Ọlọ́run ọba, gbogbo àwọn olólùfẹ́ QH Radio, Ọlọ́run ò má ṣàgbàdo ẹnì kọ̀ọ̀kan wa.
Àmín.
Àmín.
Kọ́lá Ànábì wa Muhammad.
Sallallahu alaihi wasallam.
Wọ́n ká ọkọ̀ gbogbo wa, kódà àwọn míì tún bẹ tẹ́ ẹ̀ tún lè rántí, tẹ́ ẹ̀ tún rántí ó kọ wọn.
Ibo àlè Bẹ́ẹ̀ni.
Tí wọ́n sì jẹ́ olólùfẹ́ yín náà. Ọlọ́run ò, àánú rẹ̀ Ọlọ́run ọba mọ́sá ìbá wa sàlékún àánú ẹ̀ fún wọn.
Àmín.
Alibarika Ànábì wa Muhammad, alibarika la ilaha illallah Muhammad rasulillah sallallahu alayhi wa sallam. Ọ̀nà jẹ́ mú wọn, ọlọ́mọdé òdi o.
Àmín.
Jíjẹ mímu wọn, ọlọ́mọsàjọ́ máa já rọrùn.
Àmín.
Àwọn aláàánú wọn, ọlọ́mọsàjọ́ máa wá wọn rí.
Àmín.
Kí wọ́n máa ráàánú gbà. Àkóbá àdábá, ọlọ́mọdé ó ṣẹlẹ̀ sí wọn o. Kọ́lá Ànábì wa Muhammad. Táwọn náà bá gbogbo wọn tí wọ́n bá ń gbọ́ mi ní ìsìn wútúbà tí wọ́n á fẹ́ kà yìí, kí wọ́n sá máa sàmí. Ìgbà tí wọ́n bá tún máa gbọ́ náà, kí wọ́n tún máa sàmí ni. Àfọlá ànábì bẹ́ẹ̀ lọ́hùn, àánú Ọlọ́run ọba ọ̀nà ló lóore ju Ọlọ́run sáì sàlékún àánú ẹ̀ fún wọn o.
Àmín.
Kó ṣe fáwa náà. Ọlá bisimilahi rahman rahim.
Àmín.
Allahumma anta akramu min kulli qaribi.
Àmín.
Wa akramu min kulli karimi.
Àmín.
Wa ajwadu min kulli jawadi.
Àmín.
Wa hafisu min kulli hafisi.
Àmín.
Wa lutifu min kulli latif.
Àmín.
Fasaluka Allahumma bismika latif.
Allahumma.
Anta sakhari min khalqika man yakdi ajatina.
Àmín.
Wa yadfa anna khasiman wa tanjina mimman salamana wa hadana.
Àmín.
Biakika ya latifu lutufu bina inda shadahidi. Wa tanjina minal makaidi kulaha.
Àmín.
Allahu latifu bibadihi yarisuku man yasha Wa huwa al-qawiyyul aziz. Kápẹ́rẹ́ aláàánú sí wa, Olúwa rálánú sí wa.
Àmín. Àmín.
Ọba tí ń ṣàánú ẹ̀dá rálánú sí wa.
Ránánú sí wa.
Wàdídùwánu minallahi akbaru sálíkà wal fawzul azim. Àánú Ọlọ́run náà ló lóore ju, kò sẹ́ni tó máa ṣe o. Àánú Ọlọ́run náà ọlọ́mọṣà fi lé gbogbo wa bá kọ́ọ́lá Ànábì wa Muhammad.
Àmín.
Ìyá wa tẹ wá ní kí a ṣe àkàndíṣe àdúrà fáwọn náà.
Sallallahu alayhi wa sallam.
Lọ́lí Mama.
Lọ́lí Mama.
Lọ́lí Mama, àwọn ní ìyá ẹgbẹ́ wa.
Àníyá ẹgbẹ́ QH Radio.
Àwọn ní ìyá ẹgbẹ́ QH Radio.
Naam.
Àdúrà tí ẹ bá wa ṣe fún wọn, ó pọ̀ gan o.
Allah akbar.
Ó pọ̀ gan because ṣe rí ní tó máa yà ilé ẹnu jù ni pé ẹ wo bí ẹ̀bùn ṣe kún ilẹ̀ rẹpẹtẹ yìí.
Masha Allah.
Kọ́ wá jẹ́ Christian.
Allahu akbar. Allah akbar.
Christian wa ni wọ́n. Wọ́n dẹ̀ ní ká máa pín ẹ̀bùn lọ fún gbogbo àwọn tó bá jẹ́ Muslim.
Allahu akbar. Allahu akbar.
Bọ́n ṣe rí kán pọ̀ tó tí wọ́n ń gbàwẹ̀ ní Ghana.
Allahu akbar.
Ṣe rí pé ó tọ́ka kí wọn.
Wallahi.
Ẹ̀ẹ̀kejì ni pé bẹ́ẹ̀ ṣe ẹ̀rí pé ayé bọ̀bọ̀ ti ń òyìnbó ayé bọ̀bọ̀ ń sọ lẹ́ẹ̀kan.
Naam.
Àwọn láyé bọ̀bọ̀ ń àwọn láyé bọ̀bọ̀ ń dọ́gbọ́n ń pòwe sí.
Ó yé mi.
Allahu akbar.
Ẹ rí i pé kò dẹ̀pẹ̀ táyé bọ̀bọ̀ sọ̀rọ̀ tán, ó ní mẹ́sẹ̀gì wọn wọlé pé hàn kí ẹnìkan lára wa ń bí.
Allah.
Ibi tí wọ́n ti kọ sàn yẹn ni yẹn ò clear.
Naam.
Bọ̀ wọ́n làwọn kí ayé bọ̀bọ̀ kú múra sílé ọjọ́ mi.
Ó kílẹ̀ èmi náà, èmi lọ́mọ wọn.
Masha Allah.
DJ Babs,
Èmi àti DJ Babs lọ́mọ wọn.
gbogbo ìgbà ni ẹ máa gba ọpẹ́.
Allah akbar.
Ẹ jẹ́ n sọ àṣírí kan níbi tó le dé.
Naam.
Èmi gangan mọ́tò náà fún mi last year fún birthday mi.
Allahu akbar.
Ní yàtá ń sọ yìí.
Allah akbar.
Birthday tó ń bọ̀ March báyìí. Mọ̀mọ́ yìí ẹnìkan béèrè ìjọ kan pé ṣé èèyàn dẹ̀ ni wọ́n, ṣálùjẹ̀nu yóò àmọ́ bá wa díẹ̀ ni. Ọlọ́run kàn rán wọn sí wa.
Ẹ̀yin.
Wọ́n kàn jíṣẹ́ fún wa ni.
Allah akbar.
Ṣe é pé ẹ̀yin lẹ wá mọ irú àdúrà tó tọ́ sónítọ̀. So Lọ́lí Mama, ó kọ tí gbogbo èèyàn mọ̀ wọ́n sí, ó kọ tí gbogbo wa máa ń pè wọ́n, ó kọ tí àwọn èèyàn fún wọn ló kọ oríṣiríṣi, ẹlòmíì fún wọn ní queen, ẹlòmíì fún wọn ginger, Ọ̀túnba ẹ fún wọn ní precious, precious Lọ́lí Mama. So gbogbo kọ wọn ṣe pọ̀ káàkiri nìyẹn.
Allah akbar. Ìyá wa Lólí Mama, Ọlọ́run o, wọ́n ṣàì gbàdúrà yín o. Àdúrà yín tó ti gbà mọ́jọ́ takú bẹ́ẹ̀ o. Àpadà sí ibú, àpadà sáìda, àpadà sí ìgbà, ọlọ́mọdé ò ṣẹlẹ̀ sí yín. Nítorí pé kò sí bẹ́ẹ̀ yẹn ṣe rí kí Ọlọ́run ṣàánú èèyàn tó nú ayé. Èèyàn gbọ́dọ̀ máa tọrọ àpadà sí ibú. Ó ti ń rí iná kò rí iná mọ́, mọ́jọ́ ò ṣẹlẹ̀ sí yín o. Ó ti ń rí ṣe kò rí ṣe mọ́, mọ́jọ́ ò ṣẹlẹ̀ sí yín. Ọlọ́run kọ́ wọlé Ànábì wa Muhammad. Àdúrà tí mi wá ṣe fún yín, ń ṣe ní kútúbà, ń tó wá da ní wákà.
Ẹ ṣe ń kútúbà, ẹ tó dá ní wákà.
Ń tó wá da ní wákà, wọ́n á fi mọ ìtumọ̀ kútúbà náà.
Ok.
Ọlọ́wà wọlé Ànábì wa Muhammad. Nítorí ń gbà mí, èèyàn máa ń ní nǹkan tó wáyé pé nǹkan téèyàn wá ní kò ìgbà míì ń bẹ tó jẹ́ yí pé Ọlọ́run èèyàn ò ṣiṣẹ́ téèyàn ò ní jẹ́, Ọlọ́run ní ṣe tìyà wa bẹ́ẹ̀.
Àmín.
Wọn ò ní ṣiṣẹ́ fúnníṣẹ́.
Àmín.
Agago jíṣẹ́ wọn.
Àmín.
Alibarika Anabi wa Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Lórí ẹ̀ náà ni pé ẹ̀mí gígùn àtàláfíà ara Ọlọ́run mọ́sá ìṣe fún wọn.
Olórí àdúrà náà nìyẹn.
Olórí àdúrà náà nìyẹn.
Olórí àdúrà nìyẹn.
Ọlá bisimilahi rahman rahim. Allahumma la tunsina zikraka wala tuwalina gairaka wala tu'amina makraka wala takishifu anna sitraka
Àmín ya Allah.
Àmín.
Àmín.
wala tuqannitina min rahmatika wala tubu'idina min kinafika wa'izina min sakatika wa gadobika wala tu'izina min ruhika wa kun lana anisa min kulli rawati wa khawfi wa khashiyati wa wasati wa gurbati wa asimna min kulli halakati wa najina min kulli baliyati wa afati wa ahati wa gusati wa minnati wa silsilati wa ihanati wa galabati wa killati wa ju'i wa atashi wa fakiri wa fakati wa dikin wa fitinati wa wabahi wa balahi wa garaki wa ardi wa bardi
Àmín kún fayakun. Àmín suma. Àmín ya Allah. Àmín. Àmín ya Allah. Àmín.
Àmín.
wa nabi wa gayi wa dolali wa dolati wa amati wa salali wa kataya wa ammi wa gami wa khosifi wa kosifi wa khilati wa ilati wa maradi wa jununi wa juzami wa barasi wa nakisi wa lakati wa fadiyati wa qabiyati fi daraini innaka la tukhliful mihad.
Àmín. Àmín ya Allah. Àmín ya Allah.
Àmín.
Allahumma ma qadarta lana min khairi wa shara'tu fihi bi tawfikika wa taysirika wa tamamuli bi hasani wujuhi kulliha wa
Àmín.
Àmín.
Àmín ya Allah.
aswabiha wa sifaha fa innaka ala man tasha'u alqadir wa bil ijabati jadir
Àmín. Àmín.
Àmín.
ni'mal mawla wa ni'man nasir wa ma qadarta lana min shari wa tu'asiru fi minhu Fàṣírífù anna yahayu ya koyumu ya man kọ́mátì samawatu wàlárùnà bí amúrihi ya man yumusiku sama
Àmín.
Àmín,
antakọha alálàrí ilà bisini ya man amúruhu isa arọ́dà ṣẹ́yà an yakula lahu kun fayakun.
Àmín.
Wa subhana allasi bi adihi malakutu kulli shay'in wa ilayhi turja'una.
Àmín.
Subhanallahi al-qadir al-qawiyyi al-aziz jabbar ayyul qayyum bila mu'in wala sahib bi rahmatika astaghithu.
Àmín.
Wa sallallahu ala sayyidina Muhammadi wa ala alihi al-khayyari wa sallama tasliman kaseera daima abada ila yawmiddin.
Àmín. Àmín.
Àmín.
Hasbunallahu wa ni'mal wakil walhamdulillahi rabbil alamin.
Àmín. Àmín.
Ìyá wa, Ọlọ́run má ṣe yín ní ta ló wọlé.
Àmín.
Má jẹ́ gbéléwò rán òde. Mọ́rọ̀ yín lápá, mọ́rọ̀ yín lẹ́sẹ̀. Wọlá ọlẹ́rẹ́ Muhammadu ọ̀lẹ́nìyí òun lálágbára. Gbogbo tí ó máa ń ṣẹ̀rù bá yín tí ò ní jẹ́ kí ẹ rọ́nà lọ.
Àmín.
Gbogbo ẹ̀ pátá lọ́lọ́run yìí máa ṣẹ̀rù bá wọn kó jẹ́ làkàdíjà kúnlíláfí.
Àmín.
Ọlọ́run má fi yín dààmú ayé.
Àmín o.
Ọlọ́run má fàyè dààmú ẹ̀yin. Ẹni bá fẹ́ fàyè dààmú ẹ̀yin, Ọlọ́run bá ní gbé fìtínà bá.
Àmín.
Ọlọ́run bá ní gbọ́mọ àdánwò fún. Kóró ń gbé pọ̀n, kóró ń gbé jó.
Àmín
Kò gbé kan síwájú, kò gbé kan sẹ́yìn, kó sòpá lábẹ́, kò súnké lẹ́yìn, kó lè jẹ́ ráyè ṣètẹ̀yìn.
Tí ẹ ta nìyẹn. Nígbà bá sọ̀pà tó tó
Làkàdéjà kúnlé lábẹ́. Ọ̀làlá haúlà wàlá quwwata illa billahi al-azim. Àmín.
Ah, Ọ̀túnba.
Àmín. Àmín. Àmín ya Allah.
A ti lọ àti dé látọ̀dọ̀ àwọn àfa. Ẹ jẹ́ á padà sọ́dọ̀ Ọ̀túnba ìlú.
In fact,
Ẹ bẹ̀rẹ̀.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Adúpẹ́.
Iléeṣẹ́ QH Radio, àyè ọpẹ́ yín pọ̀ lọ́dọ̀ Ọlọ́run. Àwọn èèyàn náà gbé nǹkan kàǹkà ńláńlá ńláńlá lóríṣiríṣi sílẹ̀ tí wọ́n sì jèrè ẹ̀. Ọlọ́run wa níbi tí yín ṣe mọ́.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀ sì ń gbádùn rẹ̀.
Allahu Akbar.
Àwọn ẹni yìí, wọ́n wá ń tẹ̀lé yín, wọ́n ń jẹ́ kẹ́ ẹ jẹ́ èèyàn kẹ́yìn náà tó wà fálúwébù nínú ìlú. Àyè ọpẹ́ yín pọ̀ lọ́dọ̀ Ọlọ́run. Ọlọ́run wa ní bá yín jẹ́, kò ní dá yín láàmú, kò ní gbé nǹkan tí ẹ lérò kó wá fi ba nǹkan tẹ́ ń lérò. Ọlá Nábì wa Muhammad. Lẹ́nìí, Ọlọ́run fún wa ní ustaz wa nínú ilé rédíò.
Bẹ́ẹ̀ni, nínú QH Radio.
Àwọn mùsùlùmí tó jẹ́ mùsùlùmí òdodo, àjàjà àwọn tó bá lọ lé kéwú, gbogbo ẹni tó lọ lé kéwú nìkan kọ́ ni mùsùlùmí o.
Bẹ́ẹ̀ni.
Yes, o lè ní màá kéwú kó mọ́ gbà fọlọ́n débẹ̀.
Bẹ́ẹ̀ni, ó lọ ké bígbà tí yẹn lọ kọ́ṣẹ́ ni.
Yes, èèyàn lọ kọ́ ìmọ̀ ni.
Ó lọ kọ́ ìmọ̀.
Ìmọ̀ nípa Islam. So tó bá wá nímọ̀ nípa Islam, kó wá gbà fọlọ́n bẹ́ẹ̀, kó wá máa sin Ọlọ́run bọ́lọ́n ṣe ní ká àwọn yẹn ni mùmínì òdodo. Ọlọ́run wa ní ká ní ustaz wa nínú yóò bá wọn ò pọ̀, ṣùgbọ́n ẹni tó bá lọ lé kéwú, tó bá gbọ́ nǹkan tí wọ́n fi ń ṣe àdúrà, wọ́n mọ̀ pé nǹkan tí àwọn olólùfẹ́ yín need.
Òun náà ti ṣe fún wọn, náà ń fún wọn.
Nǹkan tí iléeṣẹ́ yìí need, Kódà àwa tá a jókòó tì wọ́n nínú studio, níta need àṣàǹfààní látara pípé wọn wá sínú rédíò lẹ́nu.
òun náà ń fún wa.
Ọlọ́run, àwa bẹ̀ lọ́run ni kó wá jẹ́ kí gbogbo àdúrà tí wọ́n gbà náà kó wọlé àṣẹ bẹ́ẹ̀.
Àmín.
Ohun tí máa dí àdúrà lọ́nà tí òfin jẹ́ kó gbà, Ọlọ́run má jẹ́ ká rí. Kọ́lọ́run kó bá wọlá Ànábì wa Muhammad, kó fà wá gbogbo wa lọ́wọ́ nínú inú QH Radio yìí pẹ̀lú gbogbo àwọn tẹ́ ń gbọ́ wa káàkiri orílẹ̀ àgbáyé. Kọ́lọ́run kó fà wá lọ́wọ́, kó máa fi wá sínú ìkẹ́ rẹ̀ ní wákàtí.
Àmín.
Ọ̀là láhàólà wàlá quwwata illa. Ẹ nípa ọ̀rọ̀ Lọ́lí Mama, ẹ sọ̀rọ̀ kan, ẹni wípé Lọ́lí Mama ò kì í ṣe mùsùlùmí, kó àwọn èsè mùsùlùmí débi tí a sọ pé mùsùlùmí.
Bẹ́ẹ̀ni.
Ẹ wo nǹkan tá ń pín fún ọdún.
Fọdún àwẹ̀.
Ọdún àwẹ̀ àwa mùsùlùmí.
Bẹ́ẹ̀ni, last year náà bọ́n ṣiṣẹ́ náà ni.
Mo kàn fẹ́ béèrè question kan ní, bóyá ẹ lè dá mi lóhùn.
Ok, ṣe bóyá kí bàbá wọn dáhùn.
Ṣé Muslim ni Ọlọ́run ni àbí Christian lọ́lọ́run?
Ah, ìyẹn ò mi rò pé Ọlọ́run kan wà ń tiẹ̀ fún ọ wà fún gbogbo wa ni.
Ọlọ́dà gbogbo wa.
Ọlọ́run tó dá Christian ló dá Muslim, ló dá àwọn oníṣẹ̀ṣe.
Táwa ló lè dàbí Ọlọ́run?
Kò sí, yẹn ò sí rárá.
Ṣùgbọ́n lọ́lẹ̀ màmá ń try láti sọ wípé kí òun tiẹ̀ lè wà tí ó tẹ Ọlọ́run lọ́rùn, because Ọlọ́run tá à ń wí, òun ló ní ìmọ̀ sí lẹ́bọ lóògùn tí wọ́n ti ń ṣe látàyè wáṣẹ̀. Òun náà ló tó ó gbé Anabi Musa wá, ó ní kó alayhi salatu wa salam, ó ní kó wá ṣe ìtànà sí ọ̀rọ̀ kan. Ó gbé Anabi Ibrahim wá, ó ní kó ṣe mọ́lẹ̀ sọ̀rọ̀ kan. Òun náà ló gbé Anabi Isa tá à ń pè ní Jésù yìí náà wá, ó ní kó wá ṣe mọ́lẹ̀ sí àwọn ọ̀rọ̀ kan, kó tó wá dá Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam, ipe kó náà wá ṣe ìmọ́lẹ̀ sọ̀rọ̀ kan. Ṣé àwọn tí ó gbà fún Anabi Ibrahim láyé Ibrahim, ṣé kò sẹ́ni kankan nínú wọn tó wà lè jẹ́ náà? Àwọn tí ó gbà nígbà tí Anabi Isa àmì Anabi Musa, ṣé kò sẹ́ni tí ó wà lè jẹ́ náà nínú wọn ni?
Ah, wọ́n máa wà. Bẹ́ẹ̀ni.
Àwọn tí ó gbà nígbà Anabi Isa, ṣé kò sí àwọn tí ó wá gbà lónìí? Torí àti láti ìgbà tí Ọlọ́run ti dá Anabi Muhammad títí dòní, Anabi Muhammad là ń lò lọ́wọ́. Torí Ọlọ́run lòun ò dá anabi kankan mọ́ lẹ́yìn Anabi wa Muhammad, so Anabi Muhammad náà là ń lò lọ́wọ́. So àwọn tí ó gbà fún tó ní ìyí làwọn fẹ́ ṣe, nítorí kíni? Nítorí Ọlọ́run. Sọlọ́run ò wá rí wọn mọ́. So torí ẹ, irú lọ́lì màmá wa yìí, nǹkan tí wisdom tiwa ní tọmọdé wa sọ fún wa ni wípé ẹni Ọlọ́run ni wọn. Ìyá tó kọ́mọdé tó kọ́gbà mọ́ra, tí ò wá wo kí ni background, tí ò wo tẹ̀sìn, tó ní pé torí Ọlọ́run lòun fi ń ṣètò òun.
mọ́ra Bẹ́ẹ̀ni.
Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ṣé ẹni tó bá ṣe tiyín torí Ọlọ́run, ṣé ẹ̀ ní ṣe tiẹ̀?
Ah, kódà ìyẹn aṣọ ẹ̀ ṣe jù bẹ́ẹ̀ lọ.
Now, mo fẹ́ kí ìyá wa Pretty Lolly Mama
Tẹ́yìn fún wọn lọ́jọ́ sí.
Bọ́lọ́run ṣe ní kó jáde lẹ́nu tiwa ní àti ìbẹ̀rẹ̀ wa.
Bẹ́ẹ̀ nígbà yẹn, bẹ́ẹ̀ ni. Ǹjẹ́ gbà ọjọ́ bí wọn kọ́?
Ọjọ́ bí wọn ni.
Bẹ́ẹ̀ ni.
Mama, ẹ lọ fọkàn balẹ̀. Wọ́n ní ìjẹ́rìí ayé òní jẹ́rìí àlìkìyàmá. Tó bá jẹ́ wípé QH Radio lọ́lọ́run fẹ́ fi san yín lẹ́san kẹ́ fi dérò àlìjánnà, ẹ lọ fọkàn balẹ̀ pé ti dèrò àlìjánnà. Nítorí wípé kí ni èmi ṣe é dà ní, mo sì lè jẹ́lẹ́rìí kódà bó dijọ́ gbèdé àríkà mọ́ bọ́lọ́run bàbí màá ní, "Ah, ìyá yìí wọ́n ń rún márùn ṣẹ̀ sí kí."
Ìyá dáadáa ni. Ẹ̀yin náà sọ fọlọ́.
Kọjá lọ bá a ṣe pé àsàlátù ẹ̀ isbọ̀n bá a ṣe.
Bá a ṣe pé káàkiri nìyẹn.
Pẹ̀lú pẹ̀lú ògo Ọlọ́run, ẹ má wàá jáwọ́ nínú nǹkan tẹ̀ ń ṣe, torí bọ́lọ́run bá lóun fẹ́ fún yàn lálìjánnà, ẹnìkan lọ́lọ́run torí adìẹ lásán tó fi fún lálìjánnà, ẹnìkan torí ajá lásán, bẹ́ẹ̀ kọ́ ẹ̀yin àfa ẹ̀tọ́ wọ́n fún wọn lálìjánnà. Bọ́lọ́run bá fẹ́ torí QH Radio kó fi ṣe yín lérò àlìjánnà, ìyá mi, ẹ̀ tẹ̀ra mọ́. Àwa gbà wípé Ọlọ́run ti ṣe yín lérò àlìjánnà. Èyí tẹ́ ń ṣe yìí, Ọlọ́run ò ní jẹ́ kó rẹ̀ yín, Ọlọ́run ò ní jẹ́ kó sú yín.
Àmín.
Èmi mọ̀ pé èrè nínú èrè lẹ́ ń mú. Ọlọ́run wa máa jẹ́ kí èrè yẹn ó tún wá máa kà màmá, yóò tún máa kọ̀ǹtì ọ, yóò tún máa lékèlè kan sí níjoojúmọ́ ni, torí gbogbo ẹ̀dá tó bá wù ẹnìkejì rẹ̀ tó bá nígbà lọ jẹ ìbínú ẹni yẹn bá ṣe dùn tó bẹ́ẹ̀ lóore yóò ṣe pọ̀ sí. Ọlọ́run á jẹ́ kóore yín ó máa lékún, kọ́nà yín ó máa là. Gbogbo àwọn èèyàn ti tèmi tó wà nínú stúdíò lónìí, mo tún lọ́tún bá mi náà ń bì. Ẹ̀rí nǹkan, àwọn olóyè bọba níyì, gbogbo wọn náà wà ń bì. Wọ́n forí adé kí yín, wọ́n fi ti ọrùn lẹ̀kẹ̀, wọ́n fi dúpẹ́ lọ́wọ́ yín, wọ́n sì tún fi ń ṣàdúrà fún yín. Àwọn àáfàá wa, ìmáàmù ni wọ́n o, àwọn ni ìmáàmù Achampim. Ìmáàmù Yorùbá ní Achampim.
Ní Achampim.
Bẹ́ẹ̀ ni. So ohun Ọlọ́run tí wọ́n gbé wọlé, ìfẹ́ Ọlọ́run tí wọ́n gbé wọlé, àti iléeṣẹ́ yìí, àtẹni tó dá iléeṣẹ́ lẹ̀, ẹni tó ṣokùnfà tá a fi ń ṣàdúrà fún Lọ́lí Màmá náà, gbogbo yín pátápátá, Ọlọ́run jẹ́ kẹ́ jèrè o.
Àmín.
Ẹni ṣàṣetọ́tì ọ̀là aláhàólà ọ̀là kúwàtà ìlà bìlà ilé àṣẹ ẹsẹ̀ gan.
Ah, tó ayé gbẹ̀ngbẹ̀ ẹ̀yà ẹ̀kọ́ ẹ̀bùn ta o, ẹ̀kú ti páàkì already. Ẹ̀kọ́ ẹ̀bùn ta, ẹ̀jẹ̀ àfi káfíkọ́ ẹ̀.
Ìbàdàn àkọ́kọ́ fún Ìbàdàn ní kọ̀ọ̀kan lọ ọkọ̀ tó débi lọ́gbọ̀n.
Ibi tẹ̀ ń dùn mí ni pé
Iléeṣẹ́ Mọ́ Agrofinance and Investment Limited pẹ̀lú àjọṣepọ̀ Mọ́ Farms Estates ló ní ẹ wá ralẹ̀ o, Jàǹfààní rẹpẹtẹ tí ò lẹ́gbẹ́ o.
Bẹ́ẹ̀ ni o, ilé-iṣẹ́ Mọ́ Agrofinance and Investment Limited pẹ̀lú àjọṣepọ̀ Mọ́ Farms Estate ti gbé iṣẹ́ àgbẹ̀ wọrílẹ̀-èdè Nàìjíríà lọ́nà tó yàtọ̀. Mọ́ Farms Estate ń talẹ̀ lọ́pọ̀ yanturu. Bẹ́ẹ̀ nílẹ̀ wọn wà ní gbogbo state lórílẹ̀-èdè Nàìjíríà. Éka by éka ni wọ́n ń ta o. Ẹ wá gbọ́ o, gbogbo àwọn tó bá ralẹ̀ lọ́wọ́ wọn ni wọ́n máa bá dáko sórí ilẹ̀ náà. Èrè tó bá wá wọlé lórí àwọn nǹkan ọ̀gbìn wọ̀nyí, ẹni tó nílẹ̀ ni ó fi ṣèfàjẹ́. Tó bá tún tásìkò tẹ́ fẹ́ talẹ̀ yín, ẹ láǹfààní àti ta ní lọ́pọ̀ mẹ́ta iye tẹ́ rà tẹ́lẹ̀. Bákan náà lẹ tún lè fi lẹ̀ yín yáwó nílé iṣẹ́ Mọ́ Agrofinance and Investment Limited. Iṣẹ́ ọ̀gbìn ni wọ́n ń ṣe níbẹ̀, torí pé iṣẹ́ ọ̀gbìn níṣẹ́ tó lè tètè gbé orílẹ̀-èdè wa gòkè àgbà. Wọ́n máa bá yín mọ fẹ́ǹsì yíká gbogbo ilẹ̀ yín pẹ̀lú ètò ààbò tó péye. Kò tán síbẹ̀ o, láti ibikíbi tẹ́ ẹ bá wà káàkiri àgbáyé, ẹ ó láǹfààní láti máa wo ilẹ̀ yín. Ẹ ó láǹfààní láti máa wo ilẹ̀ tẹ́ ẹ ní pẹ̀lú iléeṣẹ́ Mọ́ Farms Estate lórí fóònù yín. Ó ti ní bí wọ́n ṣe máa bá yín ṣe é. Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé, ẹ pè +447 900 797 863 tàbí +234 909 039 9999, tàbí kẹ́ kàn sí wọn lólú ilé-iṣẹ́ wọn tó wà ní nọ́mbà 530 Agége Motor Road, Ìjàyè, Lagos, tàbí Èjùlé Àyìngbà Road nípínlẹ̀ Kogi. Mo Farms Estate àti Mo Agrofinance and Investment Limited kórèdà sílẹ̀. Mọ ẹ́.
Tó ayé gbẹ̀ngbẹ̀, à ń sọ ọ̀rọ̀ kan lọ lẹ́ẹ̀kan. À ń sọ ọ̀rọ̀ kan lọ, ayé gbẹ̀ngbẹ̀, nípa ọ̀rọ̀ ó ṣe Aláàfin, ó ṣe Aláàfin náà sọ lọ. Ìgbésẹ̀ tí gómìnà Ṣèyí Mákindé gbé yẹn, tá a bá ní ká padà sórí ètò, àpèjúwe wo lẹ lè ṣe nípa ẹ̀? Torí kò dùn ní tó ṣẹlẹ̀ yẹn ò dùn mọ́ ọ̀pọ̀lọpọ̀ yẹn nú lọ́yọ̀ọ́, kódà wọn ní kò dùn mọ́ Aláàfin nú pé bí gómìnà ṣe fi àwọn Ọ̀yọ́mèsì bọ́ ṣe fi wọ́n bọ́ ṣe sọ wọ́n dọba yẹn. So kí ni nǹkan tí ó ti wà lákọọ́lẹ̀ tó ayé gbẹ̀gbẹ́ ibi tá à ń lọ lórí ètò nìyẹn?
A kí gbogbo lé lẹ́ẹ̀kan sí pé a kú àtàárọ̀. Ohun tó ṣẹlẹ̀ nípa àfọbàjẹ́ lọ́dọ̀ tèmi, mi rí i pé kí ló fi lè develop ni. Ó kàn jẹ́ pé ọ̀nà tó gbà wáyé làwọn yẹn fi rí i pé bóyá àwọn tí gómìnà fi tó sọ wọ́n dọba wípé wọ́n fẹ́ fi tákù Aláàfin ni. Kò sí nǹkan tó jẹ́ pé wọ́n á fi tákù Aláàfin. Ó wá kù sọ́wọ́ Aláàfin bí wọ́n á ṣe tòlú, torí pé bá a fẹ́ bá a kọ̀, ó ti wà nínú ìtàn pé Aláàfin ló lórí ìlú. Ó wá kù sí ọwọ́ kábíyèsí Aláàfin Ọ̀wọ́adé Abímbọ́lá, nítorí pé bàbá ní ká sọlọ sọ́bọ̀ tó bá dà nílùú Ọ̀yọ́, gbogbo Yorùbá náà ni. Tí ó bá dẹ̀ kú díẹ̀ káàtó, orúkọ Yorùbá náà ni wọ́n mọ̀ dá, torí pé ìran Yorùbá náà ni gbogbo wa. Yorùbá lájọ ń sọ lẹ́nu, torí pé tá a bá wòra wa, tá a wo ilẹ̀ àwọn Haúsá, rí i pé gbogbo nǹkan báyìí kò kí ń jẹyọ ń bẹ. Àárín àwa Yorùbá ní ọ̀rọ̀ lọ́balọ́ba, mo jù ọ́ lọ, mi ò jù ọ́ lọ, ló ti ń jẹyọ.
Ìwọ ojú mi, èmi ò jù ọ́.
Gbogbo ala máa rí pé gbà tí wọ́n ti fi kábíyèsí Aláàfin Ọ̀wọ́adé jẹ, láti rí i pé àwọn ọwọ́ kan àti òmíràn tí wọ́n ti ń gbé, á rí i pé ó kú díẹ̀ káàtó.
Kódà láti gbà ìjà pọ̀ jù. Ìjà pọ̀ jù, bí kan lálàáfin ọ̀rẹ́ pẹ̀lú Olúbàdàn, Aláàfin ọ̀rẹ́ pẹ̀lú Ọọ̀ni of Ifẹ̀, Aláàfin ọ̀rẹ́ pẹ̀lú nìkan.
Ó kú díẹ̀ káàtó.
Ó jẹ́ nǹkan tó yí àwọn ìlẹ́nu pé wọ́n wá ní Ṣàngó ni wọ́n ló fà mú ni à àìmọye àwọn ìlànà ló máa ń jẹ́ Ṣàngó bẹ́ẹ̀ yẹn tí wọ́n èdè ìjà ẹ̀míyàn o.
Nígbà tí Aláàfin àná tó kú, àwọn ẹ̀ṣẹ̀ Ṣàngó ni ṣọ́bàtálá làwọn, ebi Ṣàngó làwọn náà.
Kódà.
Nígbà tí ọ̀rọ̀ ti àárín kábíyèsí Aláàfin Ọ̀yọ́ àti Olúbàdàn wá ṣẹlẹ̀ ní gbogbo yẹn wá rí wípé ó dà wípé Aláàfin, ọwọ́ tí wọ́n gbé wá kì í ṣe ọwọ́ àlàáfíà. Ọ̀pọ̀lọpọ̀ sì ń sọ wípé àwọn afọbajẹ àbáwọn tó ń kọ wọn. Lọ́dọ̀ tèmi, mi ò rí pé àwọn tó ń kọ wọn tó ń wọn, torí pé wọ́n lẹ́nu tá a bá kọ́ ní ká tó ṣe ká ìka ń bẹ́nu ẹ̀ ni. Ó yẹ ká fi ti Ọọ̀ni tilé Ifẹ̀ ká fi ṣàpèjúwe. Nígbà tí Ọọ̀ni àná wà ń bẹ̀, Síjúadé, a máa rí wípé àwọn àti Aláàfin Adéyẹmí, rival làwọn méjèèjì tí wọ́n ń wòra wọn lójú, tó fi di pé Síjúadé tó fi wọlẹ̀, tó fi jọ́lọ nípa pé kò dé ọ̀dọ̀ Aláàfin dé kó Aláàfin ó dọ̀dọ̀ rẹ̀. Ṣùgbọ́n nígbà tí Ọọ̀ni tuntun débẹ̀, ìgbésẹ̀ tó kọ́kọ́ gbé ni pé ó lọ kí gbogbo lọ́ba lọ́ba pátápátá.
Tó fi má Aláàfin Ọ̀yọ́.
Tó fi má Aláàfin. Ìgbà tí Aláàfin ń ṣe anniversary, ó lọ sọ́dọ̀ Aláàfin. Nígbà tó fi tó Aláàfin gẹ́lẹ́ tí pé Ọọ̀ni ti dé, ó yà Aláàfin lẹ́nu. Ibẹ̀ ni Ọọ̀ni Ifẹ̀ ti sọ fún pé ìrẹ́pọ̀ Yorùbá ló ń gbé wá. Irú ọwọ́ báyìí ló yẹ kí Aláàfin Ọ̀wọ́adé náà gbé. Nígbà tí Aláàfin Ọ̀wọ́adé bẹ̀rẹ̀ ìrìn àjò, nígbà tó jọba tán, wọ́n lọ sọ́dọ̀ ọba Ìwó, àtọ́dọ̀ ọba Ìwó ó dé ọ̀dọ̀ Sokoto, láti ọ̀dọ̀ ọba Sokoto wọ́n á lọ kí ọlọ́ba lọ́ba kankan mọ́ kó tó di pé.
Ṣé ti ọba Ìlọrin?
Kó tó wá di pé kó tó wá di pé Ó ti lọ Sokoto.
Wọ́n kọ́kọ́ lọ Sókótó. Ah.
Ìgbà tó wá ṣe díẹ̀ tó wá di pé wọ́n wá lọ sọ́dọ̀ ọba.
Lọ́hùn lọ́hùn. Ọ̀ọ́ni ọ̀fífẹ́ tó dẹ̀ jẹ́ tiwọn ló wà lẹ́gbẹ̀ẹ́ wọn yìí.
Wọ́n wá lọ sọ́dọ̀ ọba ti Ọ̀fà.
Dísìn mi ìmọ̀ràn tí lọ sífẹ̀ yẹn.
Wọ́n lọ sífẹ̀, wọ́n lọ sọ́fà. Ìjọ tó lọ sọ́fà náà ni wọ́n lọ sí ọ̀dọ̀ Emir àti Ìlọrin.
Irọ́. Wọ́n lọ sífẹ̀. Bẹ́ẹ̀ ni.
Wọ́n lọ sí wọ́n lọ sọ́fà.
Ọ̀fẹ́ dàbẹ́ ọ̀fà gan ló mú líǹkì.
Ọ̀fà ni wọ́n lọ sọ́dọ̀ ti Ìlọrin.
Ìlọrin wá. Mo rò pé tí ó ṣẹlẹ̀ gan nìyẹn.
Ọwọ́ tí Aláàfin Ọ̀yọ́ mú jáde, ọba ni wọ́n, àwọlé ní tó bá ṣe ó kù díẹ̀ káàtó.
Ọba ni wọ́n.
Ọba ló wà kù sí lọ́wọ́ láti mú ètò àlàáfíà wá. Àwọn tó ti fi jọba ẹ̀, wọ́n ti fi wọn jọba náà. Ọba ló wá kù sí lọ́wọ́ láti mọ bí ó ṣe ṣe ètò pẹ̀lú àwọn tó kù.
Ọ̀nà wo máa pé etí ìfẹ́ kọ́ ṣẹlẹ̀ ó ti ṣẹlẹ̀, ọ̀nà wo mo fẹ́ gbà láti kúkú wá kó wọn mọ́ra.
Ó ti ṣẹlẹ̀. Tá a máa sọ pé táwọn fẹ́ kó ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀, àrí pé wọn àti mọ irú ipò táwọn wà ní. Tó bá jẹ́ pé Ọọ̀ni Ifẹ̀ náà, ìgbà tó náà débẹ̀, kó náà sọ pé ó nìkan lòun máa jẹ́ ọba. Irú nǹkan tí ó padà ṣẹlẹ̀ náà nìyẹn pé ẹnìkan ìjà wà dé. Ṣùgbọ́n àti Ọọ̀ni Ifẹ̀ ti débẹ̀, ó ti install gbogbo baálẹ̀ pátápátá as ọba. Ó gbé ọ̀pá fún wọn, ètò pín mọ́tò fún wọn, pè fún wọn, gbogbo náà máa ń kọ̀wọ́ tẹ̀lé gbogbo ibi tó bá ń lọ. Ó ní Ọọ̀ni Ifẹ̀ fi ń ní iyì. Ó ní Ọọ̀ni Ifẹ̀ fi ń ní iyì. Tá a bá wo ìrìn àjò Aláàfin, nígbà tí Aláàfin bá ń dìde kíyàwó president, nígbà tí Aláàfin bá ń dìde kí governor, táwọn lọ́balọ́ba tẹ́jọ́ jọba, wọ́n ní ọwọ́ ló máa ń ọwọ́ máa ń bọ̀ ọ̀fà wò ni ọba ní ẹ lè fi rùkẹ̀rẹ̀ kíra yín, kì í ṣe pé kí Aláàfin wa wà lórí àga kan máa náwó sọba kejì, ó kù díẹ̀ káàtó. Àwọn tó ń sọ pé Ọọ̀ni Ifẹ̀ gbogbo ẹ̀ ló ń dìde fún, gbogbo tó Ọọ̀ni Ifẹ̀ ń ṣe ń gbà tá a bá wògbà tó ṣe anniversary, gbogbo ẹ̀ ló ń bí nígbà tó ṣe anniversary. Nígbà tí Ọọ̀ni Ifẹ̀ ṣe 10th year anniversary, gbogbo tí Ọọ̀ni Ifẹ̀ ṣe, ìgbà tèmi gan dé Ilé Ifẹ̀ ní ìjẹta, ó yà mí lẹ́nu. Ìgbà tí mo rí Ọ̀jájá University, mo rí Ọ̀jájá mall, mo rí gbogbo ẹ̀. Wọ́n tún ní bàbá Adébútú Kẹ̀sìntì, ó tún kọ́ hall lásìnú ààfin fún Ọọ̀ni látàrí ìwà. Àwọn irú nǹkan báyìí ló yẹ kí Aláàfin káwọn náà mọ̀ ṣe. Tá bá sọ pé lónìí lọ́la àwọn ò bá gómìnà fà, kò sí kan tẹ́lẹ̀ bá gómìnà ṣe o, torí gbogbo kóòtù tá bá lọ, ìjọba ló ń sanwó fún kóòtù tá bá lọ. Tabadẹ́wọ̀rọ̀ tó wà ńlẹ̀, àwọn tó fi jọba náà ti dúró nídúró wípé orí ilẹ̀ tí wọ́n kọ́ ààfin Ọ̀yọ́ gan sí, àwọn làwọn tún ní. So irú nǹkan báyìí ló yẹ kí gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ kó pe gbogbo àwọn lọ́balọ́ba níjókòó kan jọ sọ, torí tí wọ́n bá ṣe, ìtàjẹ̀sílẹ̀ lè wà o.
Ìyẹn ò dẹ̀ dá rárá.
Ìtàjẹ̀ àwọn tó fi jọba ní ìsìn, àwọn náà dúró lórí pé àwọn làwọn ní, àwọn náà láṣẹ.
Kò yẹn ò ní wá ní dá o.
Aláàfin Ọ̀yọ́, àwọn tí wọ́n láṣẹ.
Ṣẹ̀dẹ̀ pé ìjà tí yẹn bá ń jà láwọn ìlú kéréje kéréje yẹn, ó máa ń mú ẹ̀mí ọ̀pọ̀lọpọ̀ èèyàn lọ.
Òun ló máa ń mú ẹ̀mí lọ jù, nítorí pé
Torí ọba méje náà ti gbé dìde nísìnyí, tán méjèèjì báwọn náà fọwọ́sowọ́pọ̀, lọ́dà kí méje tiẹ̀ ni wọ́n.
Tá a bá wo àwọn fọ́nrán tó ń jáde ní ìsìn, àwọn tó fi jọ àwọn tó fi jọba ní ìsìn, wọ́n ti ń bá débi pé àwọn iṣẹ́ ará Ọ̀yọ́ o, àwọn lọ́mọ kí àwọn lọ́balọ́ba tó kù.
Lọ́dà bí pé méje méje ni wọ́n. Ará abo wa ni wọ́n.
Wọ́n láwọn lọ́mọ kí àwọn lọ́balọ́ba tó kù. Gbogbo àwọn tó bá wo fọ́nrán yẹn, wọ́n bá débi pé adé tí Aláàfin gánde, adé tàwọn ni.
Ṣe pé ọ̀rọ̀ ibi tá mọ̀rọ̀ lọ yìí.
Ibi tán mọ̀rọ̀ lọ.
Wẹ́.
Ibi tán mọ̀rọ̀ lọ yóò torí pé ìjà ti wálẹ̀ ló ń bí gbogbo ìtàn tó ń jáde yìí. Kì í dẹ̀ ṣe irú ìtàn báyìí ló yẹ kó máa jáde nísìn, kì í tiẹ̀ ṣe irú nǹkan báyìí ló yẹ kó máa jáde nílẹ̀ Yorùbá, tó jẹ́ pé àwọn ajínigbé, àwọn agbénipa, wọ́n ti ń wọlé sí àwa Yorùbá lára, wọ́n ti ń pa wá. Ẹ wò ìpínlẹ̀ Kwara bó ṣe ń pa àwọn èèyàn. Ṣerú ìjà lọ́balọ́ba báyìí ló wà kùtù ẹ̀ka máa jà? Àbó yẹ káwọn lọ́balọ́ba ká fọwọ́sowọ́pọ̀ pé báwo la ṣe dẹ́kun àwọn tó ń pani, àwọn tó ń jínigbé? Irú meeting traditional rulers tí wọ́n ṣe ní ọjọ́ bíi méjì mẹ́ta sẹ́yìn tí ààrẹ orílẹ̀-èdè wà ń bẹ̀, ó ṣe mí láàánú pé Aláàfin ò sí nírú ìpàdé yẹn.
Gbogbo àwọn nǹkan yẹn ló dé kálàfin máa wà.
Irú nǹkan bẹ́ẹ̀ ló yẹ kálàfin wà bẹ́ẹ̀.
Nítorí yẹ kán lé gan nìyẹn, àwọn nǹkan tó yẹ kán lé nìyẹn.
Ó ṣe mí ó dùn mí pé Aláàfin ò sí ń bẹ̀. Gbogbo àwọn ọmọ yóò sì rí ní nǹkan kan, nǹkan sì ni ó ní nǹkan kan tí wọ́n máa ń sọ lórí ètò yìí pé ọba tó bá ṣe dáadáa lónìí kò ní parẹ́ nù tán o. Gbogbo tó ń ṣẹlẹ̀ lọ́wọ́ tá à ń sọ nípa Aláàfin lónìí, Aláàfin lọ́la, ó ti wà nù tán o.
Àwọn èèyàn dẹ̀ nígbàgbé.
Gbogbo àwọn tó bá ń dàgbà, wọ́n mọ̀ sọmọ́ nù tán pé nígbà báyìí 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 wọ́n yan àwọn ọba nígbà tí Aláàfin Ọ̀wọ́adé Tí wọ́n gbé gbèsè báyìí. So irú àwọn traditional rulers conference meeting summit tí wọ́n ṣe tí Aláàfin ò sí ń bẹ́ẹ̀, ó kù díẹ̀ káàtó.
Tọrọ yẹ kán wà ń bẹ̀.
Irú nǹkan bẹ́ẹ̀ ló yẹ kí Aláàfin wà. Nígbà tí Aláàfin bá dúró pé àwọn bọ́ ní Ifẹ̀ jà, ẹ̀yin náà wo irúgbà tí Ọọ̀ni Ifẹ̀ tó ń fa àwọn èèyàn jẹ, tó ń fún wọn ní title, the same title náà ni Aláàfin náà ní òun fẹ́ fáwọn èèyàn.
Àwọn nǹkan yóò kàn máa ń fàjà ni.
Ó dẹ̀ mú ìjà wá láàrin Aláàfin àti Ọọ̀ni.
Ọọ̀ni ti yan Ọ̀kanlọ́mọ Oòduà.
Ọ̀kanlọ́mọ Oòduà.
Àwọn náà tún padà sọ pé ẹ̀ náà tún fẹ́ yan Ọ̀kanlọ́mọ ilẹ̀ Yorùbá. Ẹ dákun, kí ni Oòduà, kí ni ilẹ̀ Yorùbá?
Kí ni ilẹ̀ Yorùbá?
Ebi kankan náà ni.
Tó wá di pé
Now ẹ wá wò sí àwa ń gbọ́n sí pé bóyá March àbí April, Ààrẹ Ọ̀nà Kakanfò tá a mọ̀ pé njọ́ aláìsí dáyé, Ọ̀yọ́ nìkan ní fakalẹ̀. Ọ̀ọ́ni náà tí náà fẹ́ yan Ààrẹ Ọ̀nà Kakanfò.
Tí ó sì yẹ kó
Ẹni pé kíní ẹ̀ ti fẹ́ wá wọn da yóò kọ́ mọ́ da nǹkan rú ni.
Kò sì yẹ kó mọ rí bẹ́ẹ̀.
Ok, ẹ̀yin ti mú táìtù tiwa, ok, àwa náà máa yẹru táìtù tẹ́yìn náà yẹn.
Táìtù là ń yàn àwọn agbéni, àwọn ajínigbé agbéni wọ́n sì ń pa àwọn èèyàn nílẹ̀ Yorùbá.
Ẹ sọ̀rọ̀
Kò yẹ kó lọ sọ́dọ̀ Sultan lọ kí ìran Yorùbá Aláàfin Ọ̀yọ́.
Ẹlẹ́sìn lẹ́ ń sọ.
Kò yẹ kó lọ sọ́dọ̀ Sultan, èmi kórìíra gbogbo kíyẹn, dúró gẹ́gẹ́ bí olórí ìran tiẹ̀ tí wọ́n kọ́ ọdún lọ síbẹ̀.
Ah, bó ṣe yé àwọn nìyẹn.
Nígbà tó wá jọba sáwọn.
Àwọn yẹn ò dẹ̀ ọ̀ níbẹ̀ wá síbi coronation wọn o.
Ọ̀ ní wá síbẹ̀.
Àwọn yòókù tó wá láǹfààní tó wá ń lọ síbẹ̀ lọ ọ̀dọ̀ Sultan sí.
Ilé ẹ̀ sọ pé Yorùbá.
Gbogbo àwọn kíní yẹn, ọ̀rọ̀ àbòsí wa pọ̀, àwọn kan ní ìlú Ọ̀yọ́ ni wọn ò lè dùn sí.
No, ṣe é pé tí nǹkan kan náà lẹ̀ ń sọ.
Nǹkan kan náà ni.
Àwọn kan ló máa wà lẹ́yìn àwọn kan náà dẹ̀jọ́ máa wà lọ́ndà tí wọ́n jọ máa.
Ṣé báyìí, ṣé báyìí, ṣé báyìí, ṣé báyìí bàjẹ́ tẹ́jọ́ àti
Confusion ni. Ṣé Aláàfin tọ̀ Aláàfin tàná ọ lọ bá Sultan Sokoto pé ìjọba tó.
Láíláí.
Àgbọ́dún tán, bàbá yẹn tiẹ̀ láṣẹ ń bọ̀ wá níbo bàbá ò tiẹ̀ ráyè gbogbo tán fi kú náà láṣẹ.
Bàbá báṣẹ̀ kú ni.
Ah, àwọn ajẹ́ wọ́n ń ja bọ́ọ̀sì tán fi kú ni. Ọ̀rọ̀ tí bàbá sọ yẹn ó dùn àwọn èèyàn pé Ọọ̀ni of Ifẹ̀ tá a bá ní no àní mo mọ̀ pé Ọọ̀ni of Ifẹ̀ wọ́n gbéra wọn wá lọ́jọ́ tó ń ṣe coronation ti Aláàfin Ọ̀yọ́.
Èmi ó dùn mí o.
Ẹ dákun, sọ wá burúkú lọ kí ọpẹ kú dìde ọjọ́ ni ọ̀rọ̀ tí ò tiẹ̀ lé rárá lọ́rọ̀ tó wà lẹ̀. Àmọ́ tó bá ti di pé èmi sáà ni mo ju gbogbo yín lọ ní táwọn ń kílèmù nìyẹn. Ẹ wo bàbá bí wọ́n ṣe dàgbà tó, Aláàfin àná, tán bá pàdé Ọọ̀ni of Ifẹ̀, wọ́n á sì tẹríba fún bàbá yẹn sì bàbá tó kú, bàbá fìlà kọ́, wọ́n á tẹríba. Gbogbo yẹn dẹ̀ mọ̀ pé Ọọ̀ni tán wò ìkànnà ń tẹríba fún.
Ìjókòó rẹ̀ ní.
Torí first born Aláàfin ju Ọọ̀ni lọ lọ́jọ́ orí.
Bẹ́ẹ̀ni.
Ìjókòó bàbá wọn ní tẹríba.
Gbogbo fọ́tò yẹn ó kùtà rẹpẹtẹ, Aláàfin wọ́n tẹríba fún Ọọ̀ni báyìí ni tí wọ́n tẹríba, ṣùgbọ́n gbogbo èèyàn mọ̀ pé ẹ dákun, sọ̀rọ̀ ní náà ń tẹríba fún ni, ṣùgbọ́n ìjókòó yẹn Aláàfin.
Ọọ̀ni náà tó wùwà àgbà láti dédé ọmọdé orí ẹ̀. Ọmọdé ni òkú wa wùwà àgbà.
Ẹ wo báwọn ṣe dórí bọ́ọ̀lù ṣe dórí ipò.
Bó ṣe dórí oyè wa lọ bá Aláàfin lọ.
Wọ́n gba Ọ̀yọ́ lọ.
Wípé bàbá mi.
Pé ẹ̀yin àtàwọn bàbá tiwa, àmọ́ tó wà láàrin yín o, èmi ò ní interest nípa yẹn.
Àmọ́ èmi
Èmi fẹ́ àdẹ̀fẹ́ mọ́ èmi fẹ́ bá yín ṣe bàbá sọ́mọ.
bá yín ṣe bí bàbá sọ́mọ.
Bàbá náà dẹ̀ kí káàbọ̀ gbókè kájọ kúkú yọ ọmọ ṣe ń gbà yẹn. Gbogbo yẹn dẹ̀ sọ títí pé Aláàfin, ẹ fà àwọn èèyàn mọ́ra, bẹ́ẹ̀ ṣe máa ń lejú kókókó yìí, tẹ́kàn dé pé jẹ́kàn jókòó bí ẹni tó wá já blow yìí ò dáa, ẹ ti rẹ́rìn díẹ̀.
Atọ́kùn wa, atọ́kùn wa, ẹ jọ, ẹ ṣe rí ọba Ọ̀wọ́ adé tèmi náà.
Bẹ́ẹ̀ni.
Gọ́fúnà ò hate wọn o.
Gọ́vnà yẹn ti wọn.
Ọ̀fẹ́ dàbí pé àwọn gẹ́gẹ́ ni wọ́n bá gọ́vnà ṣe.
No, ṣe rí tí ò bá sí ti
Àbí ẹ tí gọ́vnà bá fọwọ́ sí bẹ́ẹ̀ ni.
Ibo ní ìjọ kìíní àná ńgbà táwọn Ọ̀yọ́ Mèsì tí wọ́n fẹ́ tó fẹ́ tó fẹ́ tú
Òótọ́ lọ́tọ̀ bá ń sọ. Bẹ́ẹ̀ni.
Ṣé ẹ̀mí tó bá wà sálẹ̀ ẹnìkan kò mọ̀.
tó fẹ́
Ẹ wò nísìn, àwọn èèyàn wá bá yín, ẹnìkan ṣẹ̀yìn nínú ilé, ẹ̀yin wá bọ́ síta, ẹ fẹ́ ṣe wáàsí, ẹ wá rojú kókókókókó, wọn ní mọ tó ṣẹlẹ̀ nínú ilé. Ìtẹ̀yìn ń ṣe ni gbogbo ayé ń rí.
Èyí tó ṣẹlẹ̀ níta ni wọ́n rí.
Ẹ̀yin làwọn èèyàn dẹ̀ máa bú. Tí nǹkan kan bá wá ń dùn ẹ̀yin, ẹ̀yin ní kẹ́ ẹ sọ́ síta ká lè mọ tó ń ṣẹlẹ̀.
Bẹ́ẹ̀ni.
Atọ́kùn, sẹ́rí nísìn, ẹ̀yin lọ lórí ìlú yìí nísìn. Ẹ wá wò yí pé ta ló yẹ kó jókòó ń bẹ̀ yẹn.
Bẹ́ẹ̀ni.
Gbogbo yẹn wá ń du kódà àwọn àfa wọn wá ń dìtẹ̀ lẹ́yìn pé no, àfa làwọn fẹ́ kó jẹ́ kó wà lórí ìjókòó. Ẹ̀yin wá ń wò yí pé àwọn àfa yìí, wọ́n ti ìdíran wọn ti jẹ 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 jẹ. Ẹni tó sì wà lọ́wọ́ ọ̀tún Ọ̀túnba yìí náà, ìdílé ọba lòun náà ti wá, àmọ́ ìran wọn ò jẹ́ rí. Wọ́n wá ní ó dáa, tó bá rí bẹ́ẹ̀ yẹn, ṣebí nígbà wáṣẹ̀ ó ní bí wọ́n ṣe máa ń tò, ẹ lọ dífá. Wọ́n wá lọ Ilé Ifẹ̀. Ibẹ̀ wọ́n ti lọ dífá o. Nígbà wọ́n wá dífá tán nífẹ̀ẹ́, Ifá wa mú Ọ̀wọ́ Adé. Ẹ̀yin ò tún gbọ́n pa yẹn, àfa ẹ máa wà fọ́rẹ́ǹtì díẹ̀, bó ṣe rí nìyẹn.
Tẹ́ bá gbọ́.
Orí rédíò la wà yìí, orí atẹ́gùn, ọ̀rọ̀ tá a sọ pa àsọ̀rọ̀ ẹ̀ mọ́, ọlọ́mọdé ká Àwa rí, mo ti gbọ́ lẹ́nu bàbá
Àmín Ọlọ́run.
Àbí?
bàbá Ifẹ̀ yìí, bàbá onífà Ifẹ̀.
Bàbá Ifáyẹmí Ẹlẹ́bùbọn.
Ifáyẹmí Ẹlẹ́bùbọn àdàfún yín. Ó ní àwọn làwọn dífá, àwọn méje làwọn táwọn dífá yìí fún ọjọ́ 7 làwọn fi ń dífá yìí. Ọlọ́wọ́ adé náà ló sì ń gbé pẹ́ẹ́lí. Wọ́n wá, àwọn Ọ̀yọ́ Mèsì wá parapọ̀, wọ́n wá ń bribe àwọn bàbá yìí. Àwọn wá ní àwọn kan ti gbà láti
Yí nǹkan tí Ifá sọ padà.
Pé kán sáré ṣe kí nǹkan lè ṣe pápápá, torí owó pọ̀ ńlẹ̀, promise tún ga níwájú. So bàbá yìí ló wá gbé àṣírí bọ́ọ̀tà. Ẹlẹ́bùbọn ó ní no, ibi tó ń ba dé yìí, òun ò tó gbọdọ̀ wá ba ìgbésí ayé ara òun jẹ́.
Jẹ́.
Òun ló wá pe gọ́fúnà wípé Nǹkan tó ṣẹlẹ̀ tó ṣẹlẹ̀ tó ṣẹlẹ̀, nǹkan tí àwọn Ọ̀yọ́ Mèsì tí wọ́n ń ṣe ni gbogbo àwọn Ọ̀yọ́ Mèsì ń jọ́ náà lọ́hùn, àwọn mẹ́ta nínú wọn, wọ́n dówó wọn padà.
Pé a ní tàn yín o.
Wọn làwọn ò gbà wípé yóò kó àbùkù bá wọn. Ibẹ̀ ni gọ́fúnà tí wàá fi òǹtẹ̀lú wípé ibi tẹ́ni gbégbé Ọ̀wọ́ Adé ó mọ̀ gbé, máa gbé.
ibẹ̀ ni ó
Ẹ lọ fún Ọ̀wọ́ Adé ládé. Now bàbá, ẹ̀yin tẹ́ dìde, tẹ́ wo sòsò, tẹ́ ní pé èmi ló tọ́ sí pé kí n ṣe ìlú yìí, ẹ ti wá gbé fún mi tán, kí ló yẹ kémi pẹ̀lú yín jẹ́ nínú ayé?
Ibi tí mo fẹ́ sọ nìyẹn.
Ọ̀rẹ́ tímọ́tímọ́ ló yẹ ká jẹ́.
Kódà ó yẹ kán tutì.
Ibi tí èmi rí tí problem ti bẹ̀rẹ̀ sí ni máa wáyé nígbà tí ọ̀kan náà àwọn afọbajẹ lọ kí nílé, tó fẹnu òdì sọ̀rọ̀ sí, tó ní ikú léèrè rẹ̀, tó ní ikú léèrè rẹ̀, tí wọ́n sì gbé lọ títí tí bàbá yìí padà jáde láyé.
Bàbá Ọ̀yọ́
Ọ̀rọ̀ yẹn bẹ ní kóòtù dì sìn, àwọn gbogbo àwọn Fẹ́mi Fálànà tó jẹ́ àgbà lọ́ọ̀yà
Wọ́n ti dìde.
Ìgbà yẹn ni Gómìnà pẹ̀lú ọba Ọ̀yọ́, to my own little knowledge, ti ní beef bọ̀.
wọ́n ti dìde. Kéde sọ́bọ̀ Ọ̀yọ́ nìkan àti gbogbo àgbáyé Pé ẹni ìbò ló ṣe kú sáàfin yín lẹ́sùn wá kí yín, bàbá Ọ̀yọ́ Mèsì.
Gbogbo àgbáyé.
Yes, bàbá Ọ̀yọ́ Mèsì.
Ọ̀yọ́túnjí.
Ọ̀yọ́túnjí, ẹ ṣeun.
Ara àwọn Ọ̀yọ́ Mèsì ni.
Bẹ́ẹ̀ni.
So now gómìnà wa pe ọba yìí pé ẹ wá sí ọ́fíìsì ká sọ̀rọ̀ yìí ní tùbí inú bí ẹ jẹ́ ká ṣe.
Bàbá yẹn dé wá láti Amẹ́ríkà.
So ibi àwọn ibi tí wàhálà ti ń wá nìyẹn.
Ọba lòun ò ní wá.
Ṣe ti gẹ́ẹ̀tì gbogbo àwọn kìíní yẹn.
Ó ti jọba tán, so torí ẹ òun ti bá lórí
ohun gbogbo.
Ẹ oúnjẹ ti jọba tóun ti bá lórí ohun
Alá ẹ Mákindé ọmọ àrùn pé ah, ẹ̀yin náà.
Ẹ níjọ́ wo?
Ah ah, so ẹ ti jọba tán.
tó bá sì ní ká sọ̀rọ̀ ń pọ̀ owó, ẹ má jẹ́ ká tanra wa. Ẹni tó ń bá du ọba yẹn yóò ṣẹ́wó Ọ̀wọ́ Adé sí kékèké ni. Tó bá jẹ́ towó, ẹnìyẹn ní owó, so wọn ò wo owó, wọn wo ohun tọ́lọ́run sọ.
Àti nǹkan tí fáwọn sọ.
Orí adé ẹ, Ọlọ́run ní sọ̀rọ̀ nínú fa ẹni tọ́lọ́run ti ní yóò jọba. Ẹ táwa ìmọ̀ràn tiwa rèé, tọ́lọ́run bá ní kí wọ́n máa gbọ́hùn wa níjọ́ kan.
Ṣe é rántí ọ̀rọ̀ tí bàbá ń sọ yẹn?
Bàbá ń sọ.
Ǹjẹ́ pé tí gbogbo èèyàn ń sọ jù pé wọ́n dàbí àwọn kan náà ni kò máa ṣiṣẹ́ ni.
Sọ nìyẹn.
Àwọn kan kọ́.
Ibi tá ti ṣe ti Lọ forí balẹ̀ fún sultanu, ibi tá ti ṣe ti bá.
Ẹ jẹ́ kí n rán yín létí.
Tí sùtá yìí ò jẹ́ àwọn ẹ̀jẹ̀ ń bínú wọ́n jáwé yẹn.
Bàbá, ibi tẹ́yìn lọ yẹn, ibi tẹ́yìn lọ.
Ìran tí wọ́n tọ́, ìran tí Yorùbá tọ́.
Bàbá, ibi tẹ́yìn tẹ̀ ń lọ yẹn ọ̀tọ̀. Mo fẹ́ call indulgence gbogbo èèyàn wa sínú ọ̀rọ̀ yìí.
No, ebi Sultan Sokoto làwọn àbí sultan àbí wo ni sultan?
Sultan of Sokoto.
Ṣebí Sultan of Sokoto nìyẹn? Kò tó ṣe ti lọ́rí o.
Bàbá mi tí wọ́n ní.
Ẹ àwọn mọ̀.
Ẹ olóòtú sẹ́rí, mo fẹ́ kí gbogbo wa ká máa ronú dáadáa. Ẹ rántí ijọ́ kìíní àná tí Elékòó, Ọba Akíolú, tó náà dìtẹ̀, tó ṣàì lójútì síjókòó Ọ̀ọ̀ni.
Ọ̀ọ̀ni.
Ìjókòó ni o, kò é sọ̀ọ́ni gangan o.
Ìjókòó lásán nìyẹn.
Ìjókòó wọn yẹn Ìjókòó Ọọ̀ni of Ifẹ̀ yẹn, tá bá gbé brọ́dà mi Ọ̀túnba yìí tí mo jù lọ lọ́jọ́ orí, tá bá gbé síbẹ̀, wàláì máa dọ̀bálẹ̀ fún.
Ṣe ń gbé yẹn ló fa nǹkan tí.
Ìjókòó yẹn, tá bá fi lè jókòó lé lórí tẹ́ dìde, ó dàbí pé nínú ìlú yẹn tí wọ́n gbàgbọ́ òun ní ìṣẹ̀ǹbáyé, ó sì ń jẹ fún wọn.
Bẹ́ẹ̀ ni.
Bọ́n ṣe ń jókòó lórí àga yẹn tán dèdè báyìí, wọ́n ti dòṣà o.
Bẹ́ẹ̀ ni.
Ẹ má gbàgbé níjọ́ kìíní àná, èmi tó ṣẹlẹ̀ yìí, mo ti lérò pé yóò ṣẹlẹ̀ tipẹ́.
Ẹ rò pé léèsì owó ọ ní fẹ̀rẹ̀ kọ̀ọ̀kan ní náà máa wọ léèsì àtàwọn òfin ńláńlá ni àfàsọ ìbílẹ̀ sá.
Ọ̀tọ̀ ni mo sọ o. Mo ti lérò pé mo fẹ́ wò bóyá agbára wà ní ààfin Aláàfin náà bẹ́ẹ̀, torí mi mo máa ń kọ́pù ọ̀rọ̀ mọ́ra wọn kí n tó mo fi làákàyè gbéra wọn, mo fi làákàyè gbé, torí njọ́ kìíní àná tí Elékòó Akíolú tó náà ṣàì lójútì sí wọn, wọ́n ní kọ́ bẹ̀ wọ́n lòun ò ní bẹ̀. Ìgbẹ̀yìn kí ló padà ṣẹlẹ̀? Wọ́n bẹ̀bẹ̀. Ìgbà tí gbogbo ilé jóná dé, tí ò sẹ́ni kankan tó dáná, tí ò sẹ́ni tó sáná, tí iná sì ń jó nínú ilé.
Wọ́n tún jáde kó lọ lásìkò COVID-19 kan ni.
Bàbá kò fọ́ ni o, n tí ò ṣẹlẹ̀ rí nígboro Èkó.
Ah, bí yóò bá tiẹ̀ wá ṣẹlẹ̀ lẹ́kọ̀ọ́.
Ẹ̀hẹ́, òun ní gbogbo nǹkan tó because gbogbo ibi tó ní ọ̀wọ̀ jù nínú ìsàlẹ̀ Èkó yẹn ni ó lọ́wọ́, ó lọ́wọ́. So bàbá mi, so nǹkan tẹ̀mí tí ń rò yìí pé yóò ṣẹlẹ̀ láàrin Aláàfin pẹ̀lú Ọ̀ọ̀ni tipẹ́, òun ló bẹ̀rẹ̀ wẹ́rẹ́ yìí o. So tí bàbá yìí bá gbọ́n ní làákàyè tìtàwọ̀ ọmọdé tiwa,
kan padà.
kí wọ́n fara mọ́ Yorùbá. Àwọn tí wọ́n ní wọ́n fún ládé nínú wọn.
Ah, ẹ wo bàbá Aláàfin àná.
Ẹ wo, wọ́n sì lè yọ adé lórí àwọn míì. Yes, wọ́n sì lè gba adé lọ́wọ́ àwọn kan tí bàbá pẹ̀lú gọ́fúnà tá bá jókòó Ìtùbí ìnùbí, àwọn tí wọ́n náà yàn ládé yẹn gan tánà fẹ́ tánà fún lọ́ba adé lẹ́nìí, kí wọ́n pè wọ́n sí mítì, wọ́n fún wọn ní reason tí ò fi àbà inú ibi tí mo jọba sí ẹ̀tọ́ àjọba mi lé mi lórí táwa lọ bá náà àwọn méjèèjì.
lẹ́pọ̀.
Wọ́n lè rò pé bàbá anyway ṣá, ẹ̀yin wọ́n lè padà tọ̀rọ̀ sọ, wọ́n ti dé wọn ládé ní tiwọn. Ṣé ẹ dẹ̀ mọ̀ pé ṣe é pé ìjà kan tó ń bọ̀ lórí táwọn tó sọ yẹn.
Ọ̀rọ̀ tí wọ́n sọ yìí, ẹ̀jọ̀ má bínú o. Nǹkan tó pọ̀ nílẹ̀ Yorùbá nìyẹn o. Ẹ wò lọ́ràngún.
Nígbà bá di pé ẹ wá ilẹ̀ tẹ́ wá gà á la ní.
Nínú Ìlá Ọ̀ràngún.
Ẹ má sọ̀rọ̀ ju o.
Nínú Ìlá Ọ̀ràngún, Ìlá Ọ̀ràngún tí exist kó tó di wípé Ọ̀ràngún dé. Àwọn wo ní ń jọba nínú Ìlá kó tó di pé Ọ̀ràngún dé?
Ọ̀ràngún dé.
Wọ́n ń pè wọ́n ní Àbá. Àmọ́ ńgbà tí wọ́n dé, wọ́n ní à òun tó lọ́ràngún ló jẹ ogún adé látọ̀dọ̀ láti lè fẹ́ wá. Adé ìwáṣẹ̀ tán ń wí gangan, ọwọ́ Ọ̀ràngún ló wà. So àwọn àgbà ẹ̀yin gẹ́gẹ́ lọ́mọ ọba tẹ̀sí gbadé lọ́wọ́, ẹ jẹ́ káwa gbé adé tiwa sílẹ̀. Ọ̀ràngún jọ́kìnní àná ní tó sọ fún àbá ni wípé o ò ní dádé rẹ nítorí pé o ti sí fún mi, àmọ́ èmi náà fọjọ́ kan lẹ̀ fún ẹ tó mọ̀ fi celebrate adé ẹ̀. Níjọ́ tó o bá dádé ẹ̀, èmi Ọ̀ràngún mi ò ní dé tèmi. Láti òní lọ, Ọ̀ràngún àti Àbá wọn yìí pàdé, wọ́n sì jọ wà nù ìlú kan náà. Ìpérin ni Àbá ni.
Ó sì jọ ń gbé pẹ̀lú àlàáfíà.
Wọ́n sì jọ ń gbé pẹ̀lú àlàáfíà. So tí wọ́n bá wo history ibẹ̀ yẹn, wọ́n lè fi tún Ọ̀yọ́ náà ṣe.
Kò tiẹ̀ lè problem tó kàn wà lẹ́sìn ni pé àti ìmọ̀ irú èèyàn tá láàfin jẹ́ tó fi jẹ́ pé àwọn burú tiwọn. Ọlọ́run ló mọ bọ́lọ̀ ṣe dá wọn. Èmi ò ń gbà fún èèyàn ní sísítẹ́ẹ̀mù tiwọn, èmi sì ni mo ju gbogbo yín lọ, ẹ sì gbọ́dọ̀ máa wá gbà fún ìyẹn, ó dẹ̀ lè díẹ̀. Ṣé ìjọ òun lọ ní ọ̀fíìsì tó wá sọ pé wọ́n gbà fún wa láàfin?
Àwọn nísìnyí tí wọ́n.
Tó lè ṣẹlẹ̀ kọ́ ni ọ̀fẹ́ wa sọ pé ń dà mo ti gbà fún yín.
Àròkò tí wọ́n sẹ́ǹdì sí wọn
Ọba Ghandi Ògbómọ̀ṣọ́ gan lè gbà.
Olóòtú bẹ́ẹ̀ láròkò tí wọ́n.
Àlọ́ lọ́hùn.
Ọba Ghandi Ògbómọ̀ṣọ́ kò lè gbà.
Bàbá mi.
Etí ọ̀ní dẹ̀ sọ ni etí ọ̀ní tí Aláàfin dẹ̀ ń fẹ́ ni pé èmi ni bàbá ẹ gbọ́dọ̀ gbà ńjọ́ gbogbo wọn àtó gbà báyìí.
Olóòtú.
Ó fi pé Jésù máa dé kó tó di pé irú yẹn yóò ṣẹlẹ̀ o.
Báwo èèyàn bá tiẹ̀ gbà situation tí Aláàfin lọ sí Sultan tí wọ́n bá kà ara terrorist.
Ó dà pé ọ̀dọ̀ Sultan yẹn lẹ́yìn ò fẹ́ tí.
No, point yẹ wà bẹ́ẹ̀ náà.
Ara terrorist ní kọ́. No, tó bá kà ń para terrorist tó ló ní ká Sultan para terrorist.
Ẹ wo ọjọ́ tí ọ̀rọ̀ kan ṣẹlẹ̀ ńjọ́ kan, bàbá, ọ̀rọ̀ kan ṣẹlẹ̀ ńjọ́ kan nígbà tá a ní Ọọ̀ni of Ifẹ̀, wọ́n yan ọ̀kan lọ́mọ Oòduà, ẹni tí wọ́n fi jẹ́ Èèyàn ńlá ni.
Bẹ́ẹ̀ni.
Ara àwọn tó ní àwọn tíìmù Atletico Madrid kankan ni Dọ̀tun Sanusi.
Bẹ́ẹ̀ni.
Alákàlàfin wa sọ fún bí Ọọ̀ni ṣe tó nú ayé, mo fún yín 48 hours, ẹ lọ withdraw oyè yẹn.
Mo gbọ́ gbogbo yẹn náà, it is true.
48 hours tí wọ́n sì kó àwọn èèyàn náà, kò sí kan tí wọ́n rí kankan sí.
Ẹnìkan kò sí kankan lórí.
Aláàjì, ẹ bìrì 40,000, ebi 48,000 pè àgbọ̀ dáadáa ni 48,500 minutes yẹn, hours ni.
Ẹ bọ́ tó fọ́ ni pé ẹ báwo ni kò ṣe gbọ́, ẹ kọ́kọ́ wo tán ni ó rò pé ẹni ìmọ̀ fọ́ ni gan o, ṣé èmi náà ló bá sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn?
Aláìyẹ ó ṣe rí ẹ máa
Bí tí èèyàn tó bá sọ, a sì wá gbọ́ pé wọ́n fún ẹnìkan ní 24 tàbí 48, ìtàn fún sí yẹn náà, ẹni yẹn ò torí ẹ̀ dá padà.
Ẹ máa roko tí Ọlọ́run àti gọ́vnà tí wọ́n pa ránṣẹ́ sí Aláàfin lẹ́yìn.
Nípa ọ̀rọ̀ àwọn ọba tuntun yẹn.
Ọ̀rọ̀ àwọn ọba yẹn.
Ṣe ẹ gbé tà sọ́lẹ̀ kan yẹn pé àròkọ ní kíní yẹn jẹ́.
Àròkọ
Ṣé bọ́lá fẹ́ jẹ, ó fẹ́ jẹ olórí gbogbo ọba, kọ́kọ́ jẹ olórí àwọn tiẹ̀ náà kárí.
gbogbo ọba.
Manage wọn káwọ bó ṣe kọ́kọ́ manage wọn náà.
Sẹ́ni tó máa ń manage àwọn ènìyàn dáadáa gẹ́gẹ́ bí Ọọ̀ni ṣe manage àwọn tiẹ̀ nínú
Àwọn tiẹ̀ táwọn dẹ̀ tó ju 14 lọ.
Àwọn 37. It's not easy. They were 28 before.
Ẹ wá máa wò ní ìsìn báyìí.
Ìgbà tí wọ́n dé ni wọ́n sọ di thirty
Ẹ wá wo kanta tó máa wá wà, àwọn 14 yẹn ní tìǹtì wọn máa yàtọ̀. À ń gbọ́ ń sìn pé àwọn yẹn lọ́ fẹ́ lọ kí Ọọ̀ni ń ta wọn.
Bẹ́ẹ̀ni.
Indirectly àwọn máa rí Ọọ̀ni bí olórí tiwọn, wọ́n sì ń gbé nínú Ọ̀yọ́.
Wọ́n là fẹ́ lọ kí Ọọ̀ni.
Ó sì dé Ìbàdàn.
Wọ́n ti wọ́n lọ wọ́n ti lọ kí Olúbàdàn.
Wọ́n làwọn òde Ìbàdàn
Ó dé Ìbàdàn.
Wọ́n làwọn òde Ìbàdàn náà.
Ẹn tó wá jẹ́ Aláàfin tọ́jọ́ ń gbénú ìlú, wọ́n wá fi eré àtọ̀dọ̀ tiẹ̀ sílẹ̀.
Ó ní dì.
Èyí tí mo fi sọ wípé tó bá fẹ́ ṣe dáadáa gẹ́gẹ́ bí olórí ìlú tọ́lọ́run ti ní.
Àròkọ ní tòótọ́.
Ọwọ́ Aláàfin ló wà ó láti.
Yes, ọwọ́ Aláàfin ló wà.
Kò ní àwọn dẹ̀rẹ̀ àwọn ò lè kó yàn mọ́ra kankan, àwọn ò rẹ́dí láti kó yàn mọ́ra yẹn.
Ó kó wọn mọ́ra. Àwọn gbọ́dọ̀ kó yẹn mọ́ra.
Aláwọn èèyàn tó ti kọ lẹ́tà lọ pé gbogbo ibi tí ọba Yorùbá bá ti wà, tí wọn bá ti lè gbà pa Aláàfin ní number one, wọn ní kò gbọdọ̀ máa lọ sí party yẹn.
Dólè ti dé báyìí.
Ó mì kó wọn lọ party mọ́, ó mì kó wọn lọ party mọ́ nìyẹn. Ṣé jẹ́ òun bàbá Ládọjà tó sọ pé mo ti gbà fún yín o, odidi former governor, former senator, ẹ̀ ń tẹ́ pé ojú tiẹ̀ ti rókun ti rọ́ṣà tiẹ̀ àbọ̀ ní òfin ní àwọn ajílọ̀ láti àní, ah, mo ti gbàgbé tẹ́lẹ̀ ni o, ọ̀dẹ̀ mọ́ bínú.
Ọba Aláàfin
Ẹ̀yin ni bàbá, ọjọ́ òní rẹ̀ tó lè ṣẹlẹ̀.
Wọ́n lọ sí Olúbàdàn rárá.
Àti Ifẹ̀ ṣẹ́rí ṣẹ́jẹ̀ sọ̀hún jẹ̀ ṣe pé wẹ́ ẹ̀jẹ̀ àfojú ẹ̀ kò lè gbà.
Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́ gan ò lè gbà.
Ṣọ̀ún ò ní gbà, ó kàn jẹ́ ẹ kàn ń wò pé pásítọ̀ ni o, ẹni Ọlọ́run lòun, àmọ́ òun ò ní kò ní.
Àwọn tiẹ̀ tó fẹ́, àwọn tó fẹ́ burú díẹ̀ sí wọn.
Kò ní kó gbà lẹ́dẹ̀.
Ẹ ní tọ́sí sí mọ́mù tẹ́ ẹ ní ọ̀rọ̀ ìmáàmù tẹ́jọ́ ń fà, ìmáàmù Ògbómọ̀ṣọ́ tẹ́jọ́ ń fa kínní nígbà kan.
Onígbẹ́ tó bá fẹ́ lóò ṣe màmúdà ayé ní ti yàn mọ́ọ̀mù tèmi.
Àbí?
Wọ́n dé kóòtù.
Èwo ní àlè
yìí o.
Títí tó bá ní.
Ntọ́ bá sì ń bọ́ bá ṣe ni.
Àlọ́ àbúrò tí àwọn ayọ́ máa mú lóye o, kò yẹ mọ́ mú lóye. Wọ́n bá ní pé ẹ mo ti yàn mọ́ mu.
Ẹ dákun, wọ́n ti rí eyín káfà náà nìyẹn, kí ló tó wá ṣẹ́kù?
Ah, wọ́n ti rán kábà náà nìyẹn.
Ẹ mọ̀ ń bọ̀, ẹjọ́ tó lọ́ọ́ mọ́sálásí mélòó ni
Kò yé mi.
Wọ́n kọ́ bàbá gbolé tí màmú.
Pé ẹjọ́ sá mi léyìn kúrò ní ibi o.
Mi léyìn, ṣùgbọ́n mo ti yàn tèmi ni.
Ṣùgbọ́n èmi ti ní mánéjà mi, mánéjà lẹ́yìn náà o, ṣùgbọ́n àti mánéjà tọ̀dọ̀ tèmi.
Ẹ wọ́n máa ṣe mọ́níjà lábẹ́.
Ẹ dákun, ta ló kúta ìfẹ́ mọ̀ ṣe mánéjà fún?
Nínú yàrá wà bẹ́ẹ̀, tí yàrá wà bẹ́ẹ̀, wọ́n ní yàrá wà bẹ́ẹ̀.
Fúnra ronítọ̀hún ni ò wà ní wá mọ́.
Bẹ́ẹ̀ni.
Tọ́ba ní ah, ọ̀ya sọ pé ọba lé ọ, ṣé mo lé ọ? Ah, ẹ lé mi. Ẹ wọnú tá à ń sọ pẹ̀lú àwọn ọba 14 tẹ̀sẹ̀yìn lọ́yọ̀ọ́ nísìn, àròkọ ńlá ni.
Àròkọ ńlá ni o.
Nísìn ọba àtàláàfin ò ní ní iṣu mọ́, Aláàfin àtàwọn yẹn ni wọ́n á jọ máa ní iṣu.
Bẹ́ẹ̀ni.
Gómìnà àmọ́ wọ̀ báyìí, àwọn ni wọ́n jọ máa ní iṣu láàrin ara wọn.
Láti fi dá agbára ọba kù náà ni.
Ṣé ẹ ti rí ẹ gbé tá a sọ lẹ́ẹ̀kan nìyẹn?
Ibi tí mo wá sọ Wọ́n fi dín agbára Aláàfin kù tó bá jẹ́ pé Aláàfin fara mọ́ wọn.
Agbára Aláàfin náà fi dínkù.
Wọ́n fi rárá fi gbé lárugẹ ni. Ebi tó jẹ́ kọ́ọ̀nì náà nìyí ni.
Ṣe é bó ṣe yẹ kó jẹ́ lẹ́sọ̀ yẹn?
Yes.
Ṣùgbọ́n tí wọ́n kò ní rí bẹ́ẹ̀ bí wọ́n fẹ́ fi rí dínkù èèyàn ni.
Àwọn rẹ̀
Ọ̀rọ̀ tẹ́yìn sọ yẹn kò fi làákàyè bò.
Èwo nu wọn?
Nígbà tí Bísí Ọ̀nàbànjọ tó fi àwọn ọba kan jẹ ní agbègbè Ìjẹ̀bú Òde, ìgbà tí ó wàá ṣe ojúde ọba, ọba Mòrú tó fi tó dé ládé, ó wá ní kó wá jòkó lẹ́gbẹ̀ẹ́. Tó bá bínú, tó bá lòun ò faramọ́ ni, ìyá àwọn lọ́ba abúlé rẹ̀ ń lè faramọ́. Wọ́n fi politics pọ̀ ńgbà náà Ìjẹ̀bú Òde.
Èèyàn gbọ́dọ̀ tiẹ̀ jẹ́ olórí.
Àmọ́ kó fi sùúrù sí i. Àwọn tó wá fi jọba òun, òun wá tún á fà
Ah, Aláàfin tó yẹ pé iyì ẹyẹ kó pọ̀ nù ayé.
Bẹ́ẹ̀ni.
Ah, Odidi Aláàfin.
Ọ̀nídẹ̀gbà
Ṣé bí tó fa tí Ọ̀ọ́ni fi gbé rẹ̀ àní fúnra Ọ̀ọ́ni wọn àkúkú pọ̀ ní síbi coronation, Ọ̀ọ́ni sì lọ.
Ìwùjọ tí Ọ̀ní lọ kí wọn yẹn, bẹ́ẹ̀ ṣe kí Ọ̀ní yẹn ò dáa.
Ṣòsì yẹn kí ọjọ́ kìíní ẹ ti pẹ́ bí kan ní Ọ̀ọ́ni sọ̀rọ̀ tán kálá fífẹ́ sọ̀rọ̀ kan fa káṣífù sẹ́nu ẹ mọ̀ kíní yẹn ti pọ̀ jù.
Ó nù.
Ẹ ẹ kánjọ wà bí kan kọ́ wá fún
mi ní ìsìn kébì wọn máa ká chief.
Ẹ tiẹ̀ kọ́ lẹ Ẹ kọ́ lẹ́nu wọ́n sọ̀rọ̀ tán.
Nínú nìkan kọ́. Nínú nìkan kọ́.
Wọ́n á fún máìkẹ́ sọ̀rọ̀.
Ẹ wá fi akáṣífẹ́ fi bò ó.
Tẹ̀lé yín lẹ́yìn.
Ókè bẹ́ẹ̀ tó ní.
Yẹ̀yẹ́ lọ́wọ́ mákàtìfù jáde tó akọ́kọ́ fi kó tó gbélé lọ́kẹ́ tó sọ̀rọ̀.
Kíní yẹn ti pọ̀ jù, ó ti pọ̀ jù wẹ́. Ọlọ́run ṣe, Ọlọ́run ṣe èmi sálàfin èmi jẹ́ ìṣe olúbàmí jẹ́ ìṣe kankan bẹ́ẹ̀. Àwọn ní
pé irú eléyìí ṣẹlẹ̀ lójú wa káwa náà lè mọ.
Ẹ wá wo bí Ọ̀ọ́ni ṣe wà yẹn, yàtọ̀ sí pé Ọ̀ọ́ni kàn jẹ́ Ọ̀ọ́ni, ẹ wo bí Ọ̀ọ́ni ṣe jẹ́ aláwàdà, ẹ tó kó yàn mọ́ra. Ẹ bá jẹ́ public figure kò kí n bínú níta gbangba.
No, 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 no.
Public figure gbọ́dọ̀ máa bínú. Bá gba ilé tí ẹ mú mọ́ra ń ta ni ẹ wá lè lọ ní ẹ lọ́ bá mi gbé, ẹ lọ́ bá mi gbé ẹkùn ní ẹ wa.
Tó jẹ́ bàbá.
Àmọ́ kéèyàn jẹ́ public figure kó wá fajú ló ń ta.
Sójà ni.
Ta ni?
Oníjọ́ kìíní àná tán gbá Bíọ́lá létí lórí títí sójà ni.
Níbo ọ wá lè nìkan lọ pa àgbò tó ń wá Ẹ lọ gbé wá.
Nǹkan tó ń ṣe náà nìyẹn. Ìyẹn ló gbé orin ọ̀nà sójà dé.
Ẹ̀rí kan ẹ lọ wá ní Abíọ́lá ló ṣe kí Abíọ́lá kẹ ẹ gbọ́ tí gbàtẹ́gbà mi létí tí mo sọ̀rọ̀ wọn á ní rárá sà kí wàá ń tèmi.
Ọ̀nà sójà náà ni wọ́n wá títí dé ní dọ̀là.
Ṣùgbọ́n síbẹ̀ bí Aláàfin ṣe ṣe yẹn, àwọn kan dẹ̀ sọ pé àbàbà ẹ máa ṣe bẹ́ẹ̀ lọ, orúkọ Aláàfin náà dẹ̀ ń pa kò dẹ̀ yẹ tó ẹ̀wọ̀ ẹja dádúró lápá abẹ ayé gbẹ̀gbẹ̀ ká lọ múra fún ètò ti àwọn ará Nàìjíríà ní abala ẹlẹ́ẹ̀kejì. Ẹja dágbére.
Adúpẹ́ o, adúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tí wọ́n ti bá wa ẹ ṣe wá ìmáàmù ẹ ṣeun, ẹ kú dìde o. Ọ̀túnba bí ọba bòmí, ọ̀túnba, ẹ ṣe, olóyè ṣe bó ti mọ olóyè bọba ní gbogbo ẹ̀yin àlejò wa pátápátá, àkì í pé ẹ kú dìde o lágbọ́rọ̀ lọ. Eléyìí ò ní já wa mọ́ o sí QH Radio. Gbogbo àdúrà tá à ń gbà, gbogbo àníyàn wa nínú àwẹ̀, Olódùmarè yóò bá wa mú sí lọ sílé àṣẹ. A kí gbogbo ilé pé ẹ ṣé o, gbogbo ẹni tí ẹ ti ń gbọ́ wa pátápátá bá ní ká ṣojú òpó lẹ̀, à ní kú òǹbí. À ní ṣojú òpó lẹ̀.
Àti ẹ̀ ti lọ àsìkò ojú òpó àti lò mọ́ ẹjọ́ táwa ń rò tiwa.
Àti lò ó,
Lóòótọ́, olóòtú, ó dàbí pé ó rẹ ayé bọ̀bọ̀ lóòótọ́.
Ẹ bẹ́ẹ̀ ibẹ̀ rẹ̀ nu ibẹ̀ rí ìṣèrùn.
Because ayé bọ̀bọ̀ tí mo mọ̀.
Kò ń ṣeré. Bẹ́ẹ̀ ni.
Wọ́n ti fi bọ́ ara bú mi.
Ó ti hàn ní ọ̀rẹ́ bẹ́ẹ̀ rẹ̀ dàfi sọ̀rọ̀ kí sílẹ̀ kẹ́ ẹ̀ rí gbogbo ìṣirò lẹ́nu.
Àbọ̀ ní abala kejì tí ètò
Abala ẹlẹ́kejì ẹ̀yin ti Nàìjíríà kẹ́ mọ́ gbáradì o, abala ẹlẹ́kejì.
Ẹ̀yin ti Ìbàdàn mọ́ gbáradì.
Ọ̀dà àti gbogbo ẹ̀ náà ni àti fi àtọ̀yọ́ àti Òṣogbo.
À ń bọ̀ o, ire o, ire kàmìtì.
QH, QH, QH Radio. From Accra to the world, ó milẹ̀ títí ó kárí ayé. QH Radio làwa ń gbọ́. Fún ròyìn tó kún rẹ́rẹ́, àtètò tó yọrantí. QH Radio làwa ń gbọ́. Fèrè ìdárayá, àtọ̀rọ̀ òṣèlú. QH Radio làwa ń gbọ́. Ẹ bá wa dòwò pọ̀, kájé ó bugbájẹ́. QH Radio làwa ń gbọ́. Gbogbo ènìyàn ó yá, ẹ jẹ́ ká dìjọ́ gbọ́. QH Radio làwa ń gbọ́. Káàkiri àgbáyé ni wọ́n ń gbọ́ wa. QH Radio làwa ń gbọ́. From Accra to the world, ó milẹ̀ tìtìtìtì. QH Radio làwa ń gbọ́. Dádì àti mọ́mí, ẹ má gbé kúrò níbẹ̀, ó pọ̀. QH Radio làwa ń gbọ́.
QH Radio làwa ń gbọ́.